Etí Perkins sọ ni pé etí gbogbo ayé fi bùṣùrùbò Wùmí pé Wọ́n sì hold it sí pé so ọ̀rọ̀ pé ẹ̀gbọ́n rẹ̀ lélẹ̀ kọ́ni tó wà nílẹ̀ o, because ìjà Mohbad ti kúrò ní ìjà Mohbad ti kúrò ní ìjà tó jẹ́ kí bàbá ẹ̀ nìkan ní ìjà.
Tá dẹnu bó Wùmí. Kí ló Túmọ̀ ọ̀rá tó jù sínú pósí?
Ẹ dúró bàbá, ẹ wo, àwa public la fẹ́ justice fún Mohbad.
Ọ̀rá dúdú.
Tí wọn ò bá ṣípò sí yẹ, tí èyí mo bá ní kọ́ ṣíńjọ yẹ, kò ní sí anything bí justice for Mohbad o. Wùmí máa máa gbádùn lọ ni o. Bàbá máa máa gbádùn lọ ni o. Bàbá ò ní sọ pé pa ọmọ ẹ o, anybody ò ní sọ pé kíní o. We the public, we demanded. Ẹ jẹ́ sọ̀rọ̀ kan, nǹkan táwa demand fún pé kọ́ fún wa wú Mohbad kún un bẹ́ẹ̀ ṣe kí n sọ́dẹ̀ ni.
Ok, ó yá.
Gbogbo àwa táwa lókè lẹ́tù, I hate ibi tí wọ́n lọ sí Mohbad. Màá tún send fídíò yẹn náà sí
Kì í ṣe àrò Ìyábọ̀ Òjó náà fi.
But wọ́n ní Ìyábọ̀ Òjó ní òun lòún sọ pé kíjọba ó wú kúrò ní.
Ah, èmi ò ṣe ṣé ẹ̀yin gba tìyẹ tí ẹ bẹ́tà. Ah, èmi ò mọ, àmọ́ àwa o, nítorí exhaustion yẹn la ṣe bẹ̀rẹ̀ rally justice for Mohbad nípa kí ló dé, báwo lè yóò celebrity ẹbí tó sin sí tàbí cardboard tàbí bẹ̀rẹ̀ sí ṣe protest kiri ń gbà yẹn ká tó lọ ṣe banner.
Ok. So ká pé wọ́n ṣí ojú ẹ̀ ni, ó lè má sí gbogbo àwọn justice tá à ń pariwo yìí.
Dáadé, kò ń ṣe pé lè má sí, kò lè sí anything like justice for Mohbad. Ẹ tẹ bá máa tún bá yín wá fídíò ẹ jáde. Ìgbà tí mo ní kàn ṣí, tẹ bá ẹ bọ́mọ yín ṣe fẹ́ kú, ẹ má ṣí, ẹ má ṣí. Èmi kò Ẹ nà.
Ìyẹn Wùmí.
Ìyẹn ta ló ní kó má ṣí?
Èmi kò tún rí ìyá Wùmí. Òun ló ní kó má ṣí pósí ẹ. Ẹ má ṣí.
Ṣé Perkins máa ń ṣeré?
Ẹ tún tí mọ̀ kankan ilẹ̀ sọ̀sà.
Ṣé Wùmí dẹ́ mọ̀?
Wùmí, à ó máa ti dá mi mọ̀ báyìí o, à á ti dá mi mọ̀, á ti mọ̀ kọ̀ yá ẹ̀. Á ti mọ̀ kọ̀ yá ẹ̀ báyìí o.
Àwọn So bó ṣe wá ṣí yẹn lẹ́sìn wá ní kán bò padà, kán bò bó sí padà.
Ẹnì àbáyé ṣe báyìí ti rí pé Mohbad ni.
So later Later wá ní screenshot lẹ fi wá ṣàkíyèsí pé ẹ wá ọrùn bọ̀bọ̀ yìí máa ti ṣẹ́ sínú pósí.
Àìní kọ́ de padà. Ọrùn bàbá yìí ṣẹ́ sínú ayẹyẹ àdàsà. Ayẹyẹ àdàsà.
Now, Àti nǹkan tí Wùmí jù sínú ẹ̀, aṣọ funfun àtàdó àti nylon dúdú tí Blessing náà tó wá jù sínú ẹ̀, kí ni nǹkan tó lè sọ pẹ̀lú irú nǹkan pé kákan máa ju nǹkan sára òkú kan, ẹni tó kú tá a wulẹ̀ wá ikú tó pátá tó wá ń ju òkú?
lọ gẹ́gẹ́ gangan nìyẹn. Kọ́ lọ fojú balẹ̀ ẹjọ́, kọ́ lọ fojú balẹ̀ ẹjọ́. Àmì òríbi tó ti ń protect òkú o, èèyàn tó ti kú, àfi tó bá ti ṣèkà fókù yẹ, tó fẹ́ kókù yẹ wá bá ẹ padà, kó wá ṣètì ẹ padà, kó wá ṣe nǹkan padà ló máa ní ó yẹ yín.
Ó yé mi, ó yé mi.
Àfi tó bá ti ṣèkà, ìwọ tó bá ti ṣèkà fókù, tó jẹ́ fẹ́ kíkiní yẹn, òkú yẹn wá jà, kó wá bá ẹ jà, kó wá ṣe gbá fún ẹ, kó wá ṣàwọ̀ fún ẹ bóyá àti pé Ọlọ́run ọba àdó àmúmọ́ pé ó sùn ṣá.
Ah, ó ga o. Gbogbo àwọn tó jẹ́ àwọn ẹlẹ́gbọ́n àdúgbò ní àdúgbò tó ń sin Mohbad sí yẹn, ó mì pé kò dùn mọ́ gbogbo èèyàn nú sí ibi tán sí sígbà yẹn.
Wàláì tàláì, kò dùn mọ́ anybody nú, kò dùn mọ́ anybody nú. Ọjọ́ ẹ̀ gangan mo ní à tí bọ́bọ́ yóò ní àwọn properties tẹ̀lé lọ sí sóyè jẹ́ pé ibi ìbàì tẹ́yìn tó sọ pé wọ́n fẹ́ fi kọ́ church fún yín ní ẹ̀yin fẹ́ ọ̀rọ̀ ọjọ́ ẹ̀ lọ fà o.
Ó lọ fà.
Ọjọ́ ẹ̀ lọ fà, ó lọ fà.
Ẹjọ́ yẹn lọ fà.
Ẹnà nítorí ọjọ́ yẹn gangan àdúrà fẹ́ na Wùnmí. Kí nìdí tí àdúrà yẹn fẹ́ na Wùnmí, tádúrà fẹ́ gba káàkiri lọ́wọ́ Wùnmí?
Ok, ìyẹn kọ́kọ́rọ́ mọ́tò Mohbad.
Ẹ.
Lọ́jọ́ tá ń sin Mohbad gangan.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ó yá, à ń gbádùn ẹ̀, Perkins.
Ó ṣe wá jẹ́ pé àdúrà tó fẹ́ na Wùnmí lọ́jọ́ tó bẹ́rì Mohbad yẹn lòun àti Wùnmí àti gbàtà ọlọ́jọ́ wa lọ wà ń Lẹ́kí ní ìtàìmù tí wọ́n kọ́kọ́ kó tó dín pé anybody pín, kó tó dín pé ojú ogun wọn fọ́. Ó yẹ wá jẹ́ pé àdúrà tó fẹ́ na Wùnmí lọ́jọ́ bẹ́ríà, òun àti Mohbad, òun àti Wùnmí lọ́jọ́ wa wà ń Lẹ́kí, làdúrà wa dáre ló wá lásán pé òun dì sónù bàbá òun. Mo wòye náà pé ìyá rìn dè, ìwọ dì sónù bàbá rẹ, ìyá jẹ́.
Ẹ̀ nà òun sọ pé òun dì sùn bàbá ẹ̀, ìyá jẹ́ ìta lé wálé ńjọ́ kan.
Wọ́n làdúrà náà fẹ́ blow sí pé òun náà ti ń kọrin.
Àbí mi ṣe tún gbọ́ o lẹ́nu ẹ̀ ní orí post Maisi ni à ṣé ó mọ orin kan ni nípa ẹ̀ ó ti lọ́ fún ẹ̀ gbé, ó ti lọ́ fún ẹ̀ gbé gbogbo orin tí Mohbad kọlẹ̀. Maisi post àwọn kinní ẹ̀ online now.
Níta àmọ́ ní pé tó bá ṣe rere yóò rí rere gbà. Béèyàn bá dẹ̀ ṣe búburú, búburú náà ni yóò gbà because ọmọ ìyá disappoint Mohbad, ìyá disappoint ẹ̀yin tẹ́ wá jẹ́ ọ̀rẹ́ àdúgbò nǹkan kan tẹ́ ẹ jọ jẹ́ kínní lẹ̀ ń sáré káàkiri
Bẹ́ẹ̀ ni sà. Gbogbo náà ni. Ọlọ́run.
pé dandan àfi kí justice wá. Ok, àwọn interview tí Wùmí ṣe káàkiri yẹn, a ṣàkíyèsí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tó ń sọ kò tálí pẹ̀lú àwọn nǹkan tó ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí Mohbad kọ́kọ́ kú.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni nǹkan tá a lè kí ni nǹkan tá a lè sọ nípa yẹn?
Ayẹyẹ á dáa sà.
Because gbogbo ọ̀rọ̀ yẹn bíi opposite side ẹ̀ ló ọ̀rọ̀ yìí ò tiẹ̀ jọra wọn.
Ayẹyẹ.
Fàpẹẹrẹ ń sìn, agbọ́ kínní kan tó jáde lásìkò kan àmórí program tí Wùmí wà jọ yẹn, ó wá sọ fáwọn kan pé Prime Boy, ọ̀rọ̀ tó ń sọ ìgbà yẹn ni Prime Boy ń sọ̀rọ̀ nípa kámẹ́rà.
God bless you sir. Àbí ayé yá dáa, ayé yá dáa. Ọ̀rọ̀ tí mo fẹ́ kẹ́nìbọ̀dì máa gbé kiri báyìí báyìí lẹ́sọ̀ yẹn sà.
Ìgbà yẹn ni Prime Boy sọ̀rọ̀ nípa kámẹ́rà pé Mohbad sọ fún un pé kámẹ́rà wà nínú ilé o.
Bẹ́ẹ̀ ni.
Àwa rí.
Kò tẹ́ ṣe pé Mohbad sọ fún un pé kámẹ́rà wà nílé òun. Prime gbé screen record video chat òun àti Mohbad. Ó gbé jáde ní táìmù yẹn ni. Mohbad jẹ́ bọ́ lẹ́nu mọ́tò, ó lọ síta, ó jẹ́ tún padà síbi mọ́tò yẹn, ó jẹ́ ká mọ́ táìmù yẹn ni wọ́n sọ pé Mohbad ralé. Ẹ wò mú un nípa fún yín. Ọ̀rọ̀ táwa ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí Mohbad tó ṣaláìsì, nǹkan táwa ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lókè létù, a fẹ́ lọ sílé.
Ah, ok.
Ó yẹ yín, nǹkan tí àwọn tí wọ́n ń sọ lókè létù tẹ́lẹ̀, ẹ jẹ́ sọ ọkọ fún yín.
Ok.
Mohbad, èmi àti Mohbad kò ṣe pé a close bí iṣan, kò ṣe pé ọmọ ìyá ni wá o. Àmọ́ èmi ni mo mọ̀ nǹkan tẹ́mi wá lọ sí ọ̀dọ̀ Mohbad, tẹ́mi fi ń lọ sí ṣú ẹ̀, tẹ́mi fi ń tó wá sínú àdúgbò, tẹ́mi náà tún mo lọ bá ìgbà tó wá sínú àdúgbò, tẹ́pàjọ ya fọ́tò, tẹ́pàjọ ṣe fídíò. Ìjọ mo jẹ̀ tún gbọ́n pé ó ń bọ̀ ní ṣó yẹn báyìí, èmi àtàwọn àbúrò mi pẹ̀lú ọ̀rẹ́ mi, a tún lọ ṣó yẹn láì mọ̀ pé last show tí màá rí Mohbad mọ́ ni.
Ah.
Wọ́n fẹ́ sílé.
So ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀ ní Kòròdú, ẹ ti ń múra pé Mohbad ra ilé, ẹ fẹ́ sílé.
Ẹ jẹ́ tún break gbogbo ẹ̀ down fún yín. Ẹ rántí Range Rover Velar tí Mohbad rà ní Unique Motors?
Ok. Taari tó lọ ọbẹ̀ tó lọ sanwó ẹ̀ pẹ̀lú òun àti bọ̀bọ̀ kan àti ẹ̀ morúkọ bọ̀bọ̀ náà tó tẹ̀lé báyìí.
Ayẹyẹ mọ́tò yẹn pẹ̀lú ilé yẹn, Friday week tí wọ́n sọ pé Mohbad kú yẹn, Friday week yẹn làwọn sọ pé àwọn fẹ́ lọ ṣe, ká lọ fọ, ká lọ wẹ mọ́tò yẹn, ká lọ ṣe housewarming.
Ok. Ah!
Nǹkan tí wọ́n sọ nìyẹn ní gbogbo àdúgbò tẹ́nibọ̀dì tí ń múra náà pé tó bá di Friday o, à ń lọ sọ́dọ̀ Mohbad. Ó kọ̀ dẹ̀ nǹkan náà lọ ní pé kò ní lè kò lẹ́nìtì kò ní àdẹ̀túgbà bẹ́ẹ̀.
Ló fi kú ló fi kú ní Monday.
Ẹ ẹ̀rọ bẹ́ẹ̀ mi ṣe tún ṣe gbọ́ lẹ́nu sìn, Mohbad kú Monday.
Ah.
Ẹ̀ nà.
Ọjọ́ wa ni.
Nọ́ọ̀sì wá sí inquest lẹ́nìí.
Ah, wo nọ́ọ̀sì ti wá.
Nọ́ọ̀sì ti wá o.
Eré ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. So nọ́ọ̀sì ti wá báyìí.
Ẹ̀ nọ́ọ̀sì wá lẹ́nìí.
Ọ̀dà ẹ̀yìn Perkins, bóyá ká ara kúrò níbi chapter àti burial àti gbọ́n tá a fẹ́ gbọ́n pa yẹn. Ṣùgbọ́n kinní kan bẹ tá a fẹ́ káwọn èèyàn gbàgbé.
Ok sir.
Wùmí sọ̀rọ̀ nígbà yẹn pé àwọn tó ń sọ̀rọ̀ lórí TikTok àbí Facebook gbà yẹn, ó ní kán mọ̀ fún Prime Boy látẹ̀ńṣọ̀n torí pé tí wọ́n bá
Attention.
Látẹ̀ńṣọ̀n ẹ̀ nà.
fún látẹ̀ńṣọ̀n, ó lè lọ favour ọkọ òun lọ́la.
Ọkọ̀ òun lọ́la.
Fífọ́ ọkọ òun lọ́la ẹ̀ nà.
Ìyẹn sì wà ńbẹ̀.
Ọ̀rọ̀ ńlá.
A jẹ́ pé bí nǹkan tí Perkins sọ, báwọn èèyàn ṣe ń hóde Wùmí kán yà máa pe Blessing náà ní tó jù kó wá sọ, kí ló jù síbẹ̀ kó wá sọ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Kí ló ń protect?
Àbí ṣàgbé Wùmí sọ pé protection tọ́jọ́ tó ń
Ayé yẹn á dáa.
Òkú tó ti kú, ṣé máa ń protect òkú tó ti kú ni? Òkú tí.
ebi kókù tó kú lọ́ọ́ kéèyàn ti ẹ̀pẹ̀ kéèyàn dúró tì í.
Òkú tó lọ tún protect ẹ̀ nà.
Perkins, àwọn wo ló wá sí coroner inquest lẹ́nìí?
Àwọn tó wá lẹ́ni tí mo rí, nurse Spending, dáàdì Mohbad náà wá.
Ó ti tán, àwọn méjì tó wá náà nìyẹn tó jẹ́ kínní.
So Wùmí ò tún wá.
Spending àti nurse. Wùmí ò wá o.
Tẹ̀ríṣẹ́.
Wùmí tó ń lọ sílé iṣẹ́ tẹlifíṣàn káàkiri káàkiri kò ráyè ti coroner.
Kò ráyè o, kò wá justice fọkọ ẹ̀, justice fún òun àti ẹ̀wọ̀n àti Liam ló wà.
Wùmí ò tún wá sí coroner. Ok, Perkins, kí ni nọ́ọ̀sì wa sọ? Ìgbà wo ló ní Mohbad kú? Kí ló sọ pé ó ṣẹlẹ̀ o?
Ẹ nà ó ní ọjọ́ Tuesday ni Mohbad. Ó látijọ́ Monday lọ ti, nọ́ọ̀sì ló sọ bẹ́ẹ̀.
Nọ́ọ̀sì tún
Ó ní àtijọ́ Monday ni wọ́n ti pe òun. Ní àtijọ́ Monday, ó ní ọ̀sán mọ́rọ́lẹ̀ ni wọ́n pe òun ní Monday ọ̀sán mọ́rọ́lẹ̀. Ẹ wá lè lọ treat ẹ níbòmíì, ẹ wá dúró ìgbà tí nọ́ọ̀sì yẹn dé lọ́jọ́ Tuesday. Ọ̀tìgbà tí nọ́ọ̀sì yẹn dé, nọ́ọ̀sì yẹn gan, ó ní injection mẹ́ta péré lòun fún. Ó lóun fún ní tetanus, òun fún paracetamol, òun tún fún ní antibiotics. Ó ní antibiotics yìí tóun fún yẹn nígbà pé ó sọ ẹ̀ Mohbad, ìgbà tí òun fún ní abẹ́ antibiotics, Mohbad wá sọ fún un pé òun fẹ́ bì. Ó wá ní Wùmí, ẹ jẹ́ tí ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ nítorí pé Wùmí parọ́ gan.
ọ̀ya ọ̀ya, jáàmù láti bẹ̀rẹ̀.
Wùmí parọ́ gan. Gẹ́yẹ̀ sọ pé bóun ṣe wọlé, ó ní Bámì, DJ Bámì ló wá mú òun, ni ó mú òun láti sàlẹ̀ lọ sókè. Ọjọ́ níta ni ó bá lókè, ó ló bá Wùmí pẹ̀lú ọkọ ẹ̀ lókè. Nọ́ọ̀sì yẹn sọ pé òun ò rádùúrà ọ̀tún, ní pé hospital lòun ti rádùúrà. Ẹ jẹ́ rántí pé Wùmí sọ fún wa pé àdúrà ń se oúnjẹ ó náírà méjì ni Wùmí ti sọ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn Wùmí kọ́kọ́ sọ pé òun ṣe fried rice nígbà tí nọ́ọ̀sì dé.
Òun lòun ṣe fried rice.
Ọkọ lòun ṣe é.
First night nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ló tún wá sọ fún wa pé àdúrà ṣe indomie.
Ó ní àdúrà ló ń ṣe rice. Indomie.
Ẹnìkan ní nọ́ọ̀sì méjì ni Wùmí ń dárúkọ nínú interview tó ṣe. Ṣé nọ́ọ̀sì méjì ló treat Mohbad ni?
Nọ́ọ̀sì méjì tóun ṣẹ̀ṣẹ̀ sọ yẹ làwọn ò tí mọ̀ kejì.
Ah, torí ó ṣe bí wọ́n.
Òun ló máa ṣe wá ẹ̀ nà òun ló máa ṣe wá sọ bí nọ́ọ̀sì kejì ẹ ṣe jẹ́ fún wa.
Àlàyé wọn ní lọ́ọ̀yà Wùmí wá ẹbí.
Ah, torí wọ́n ní Wùmí ti ń dákọ nọ́ọ̀sì méjì.
Nọ́ọ̀sì méjì bẹ́ẹ̀ ni.
Ah, àtúgbò yẹn nítorí Ọlọ́run.
Ẹ̀ nà
Lọ́ọ̀yà Wùmí wọn ló wá kóòtù ẹbí yìí.
ọmọ yẹn ó wà manipulative gan. Ọmọ yẹn ó wà manipulative gan.
Ah, nọ́ọ̀sì méjì ló treat, àtúnṣe ń gbọ́ yẹn báyìí ni.
Wọn àtẹ̀gbọ́n ẹ̀ kọ̀ọ̀kan náà ni wọn. Ó wà manipulative gan.
Ok, nọ́ọ̀sì wa ní bóun ṣe wọlé.
Ó ní nọ́ọ̀sì, èmi gan gbọ́, ó ní nọ́ọ̀sì méjì. Nọ́ọ̀sì ní bóun ṣe wọlé, ó lóun, ó ní bámi ṣáà ló wá mú òun, bámi ló mú òun lọ sókè. Nítorí ìgbà tí wọ́n ṣe tán kọ́ọ̀tì gan, wọ́n padà fún one chance lẹ́yìn kọ̀ọ̀kan ká sọ̀rọ̀.
Ó mà ṣe.
Èmi jẹ́ dìde, mo béèrè pé, "Nurse, just like I had you said someone came to pick you downstairs and take you upstairs. Where was Wunmi? Where was?" Only Wunmi was upstairs with his husband. Whereas nǹkan tí Wunmi sọ fún wa kọ́ nìyẹn.
Ó lóun ò sí ń bẹ̀, ó lóun ń dáná lọ́wọ́.
Wunmi sọ pé òun ò sí gbẹ̀gbà tí ayéyàdá ayéyàdá sà.
Làwọn yẹn fún wa bílẹ̀ pé à ọkọ rẹ̀ ń kú lọ, ìwọ ń dáná, ta ló fẹ́ jẹ oúnjẹ tó ń sè?
Ìwọ dáná, ta ló fẹ́ jẹ ayéyàdá sà? Àmì ní ó dà pé nǹkan tó yẹ kí bàbá yẹn ké nìyẹn. Nítorí bàbá yẹn, ẹ mọ̀ pé Wùnmí tún sọ fún wa pé bàbá ló sọ fún nurse
Ó kó máa lọ.
Pé kí nọ́ọ̀sì máa lọ.
Ẹ wò ó, ọkọ bẹ́ẹ̀ lọ nọ́ọ̀sì pé ta ni Joseph Alọ́ba. Nọ́ọ̀sì kọ́kọ́ tẹ́wọ́ méjèèjì pé ẹ ó mẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Wọ́n ní à ó mẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ kẹ̀.
Bàbá Mohbad sun ẹkún ní kóòtù.
Ṣó mẹni jẹ́, ṣó mọ daddy Mohbad? Ó ní ṣó ti rí daddy Mohbad rí wọ́n náà wọ́n physical? Ó ní irọ́ o. Ó ní òun ò rí wọn rí. Àgbà tóun tètè dé, òun tóun dé orí íńtánẹ́ẹ̀tì kóun tó mọ ẹni tó ń jẹ́ daddy Mohbad. Ẹ jẹ́ rántí pé Wùmí sọ fún wa pé daddy Mohbad ló sọ fún nọ́ọ̀sì pé kí nọ́ọ̀sì máa lọ. Àṣé nọ́ọ̀sì àti bàbá ò fojú kanra wọn.
So nọ́ọ̀sì ní òun ò rí bàbá.
Bẹ́ẹ̀ ni.
Ṣé bàbá náà wà bẹ́ẹ̀, wọ́n gbọ́ nǹkan tí nọ́ọ̀sì sọ ńgbà yẹn?
Ó ní bàbá ń sun ẹkún.
Ọlọ́run àjọ wà nù kóòtù ni.
So bàbá wa ń sunkún.
Àwọn èèyàn sọ pé bàbá ké ètò ẹ̀mí ò síbi tí wọ́n jókòó sí ẹ̀. Àwọn ní bàbá ké mú pa bàbá ké bíi ti báwo. Àmọ́ mo pọ̀rọ̀ ẹ wá tọ́ sí tó kó dàbí pé àjàgà bọ́ lọ́rùn wọn ni.
Ṣé nọ́ọ̀sì lòun bá ya Mohbad bẹ́ẹ̀?
Ẹ wo ọjà ọ̀rọ̀ yẹn mọ́ lẹ́nu ni o, bí mi ṣe rí ọ̀rọ̀ yẹn o. Nọ́ọ̀sì yẹn sọ̀rọ̀ kan, ó sọ̀rọ̀ pé except Mohbad's mom. Ó jẹ́ dá ọ̀rọ̀ lọ́ọ̀yà jẹ́ dá ọ̀rọ̀ yẹn mọ́ lẹ́nu, ó jẹ́ béèrè question mi. Mo tún lẹ́lẹ́rìí gan, ó lè tún testify sọ̀rọ̀ tí mo sọ yìí.
Nọ́ọ̀sì ní ó fẹ́ máa sọ̀rọ̀ kó ń bá ya.
Wọ́n ní Ìgbà tí wọ́n béèrè daddy Mohbad, ó ní, "I don't know Mohbad's father except the mother." Àmọ́ wá change ọ̀rọ̀ yẹn, wá change ọ̀rọ̀ yẹn ṣá.
Wọ́n change ọ̀rọ̀ yẹn mọ́ lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní lọ́ọ̀yà Wùmí wá sí kóòtù.
Bẹ́ẹ̀ni sà.
Ṣóun náà sọ̀rọ̀?
Ah, òun ó fẹ́ yí orí ọmọ nọ́ọ̀sì yẹn ni, ó fẹ́ yí orí ẹ̀ sẹ́yìn. Àwọn question tó jù sí, ó fẹ́ yí orí nọ́ọ̀sì yẹn sẹ́yìn pẹ̀lú question.
Kí ló fẹ́ yí?
Àmọ́ mo lè pa á fún yín, daddy o, ah, nọ́ọ̀sì yẹn, negligence yẹn náà, ó máa padà lọ jẹ́. Ah, nọ́ọ̀sì yẹn, ah, ó kàn, ah, ọ̀rọ̀ tó sọ lénìí, ó takora ẹ̀ gan-an. Èmi ò pìtì ẹ o, ó takora ẹ̀ gan, ó máa padà síbẹ̀, ó máa padà síbi tó ti wá ni. Ẹni tó ti pa ẹ tiẹ̀ strong ju kó má padà síbi tó ti wá lọ.
So nọ́ọ̀sì náà, gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn náà, ọ̀rọ̀ yẹn máa kó bá.
Ẹ̀nà òun náà Ẹ̀nà ọ̀rọ̀ ẹ máa kóba lágbára, ó tiẹ̀ ti kóba ni mo lè pa ọ́ sà. Àbọ̀ máa bú ẹnu ní kínní, go straight to the point. Ọ̀rọ̀ tó sọ lénìí, ẹ tẹ bá béèrè lọ́wọ́ 100% àwọn tó lọ́kùnrin náà request, nọ́ọ̀sì yìí ò lè bọ́ ń bẹ̀. Mo forúkọ bu ẹnìkan láì ṣeré ọ́fíìsà ni. Ah, Ọlọ́run, ó ní Perkins, ó dáa kéèyàn mọ ọ̀rọ̀, kéèyàn mọ̀rọ̀ sọ, kọ́rọ̀ dá ṣáká lẹ́nu èèyàn, kéèyàn wà blunt. Gẹ́yìn wà blunt, gbogbo ẹ̀ tún dàbí set up, nítorí ọbẹ̀ question kan lọ́yẹ̀ pé ìgbà tóun àti DJ Bami tóun rí pé ẹ gush pump wà lára bọ̀bọ̀ yẹn, ó wá ní òun fẹ́ lọ ra kinní kan pé tó máa yẹ kí ara ẹ̀ calm. Òun àti DJ Bami lọ́wọ́ àjọ lọ sí pharmacy. Ó ní ìgbà táwọn wá ń lọ, ó ní òun ṣàyẹn ní ẹ̀ DJ Bami ṣàyè sí kọ́ lẹ́gbẹ̀ẹ́ òun nípa wá ní Mohbad ń kàn fọ ẹ̀, ó ń kàn fọ, àbí kí ló pe èkè òyìnbó yẹn, ó ń kàn fọ. Mo pa Mohbad rẹ ni tí wọ́n sọ pé òun fẹ́ lọ ra kinní fún kí gush pump ara ẹ̀ kó lọ́lẹ̀, ìwá ní ẹ ń ṣe kinní kan. Wọ́n ṣáà ní ibẹ̀ ìgbà tó wá ní ìgbà tí wọ́n ní bí ṣé bóyá fi Mohbad lẹ̀ nínú ilé ìgbà tó fẹ́ lọ ra nǹkan ló bá Mohbad wá ní ìgbà tóun dé padà, ó ti rush Mohbad wá ta. Ó ní ó ti rush Mohbad wá ta
Wọ́n ti rush ẹ̀, wọ́n ti gbé kúrò láti inú ilé, wọ́n ti rush ẹ̀ wá síta.
Láti inú ilé, ó ti rush ẹ̀ wá ta ẹ̀ tí ó ti fẹ́ gbé sínú mọ́tò ní ibò ẹ̀. Ó tún wá bí pé ìgbà tí wọ́n fẹ́ gbé sínú mọ́tò níbẹ̀, báwo lọ yẹ pé ṣé wọ́n gbé bí baby ni àbí wọ́n kàn fọwọ́ kàn lẹ́gbẹ̀ẹ́ tó fi gbé wọnú mọ́tò?
Ẹ̀gbọ́n Lágàtà, akínpẹ̀ káàbọ̀, akínlágàtà káàbọ̀ sórí ètò.
Ó jẹ́ ká mọ̀ pé ó jẹ́ ká mọ̀ pé wọ́n gbé wọnú.
Ẹ̀bẹ̀ ọmọ yín Perkins náà ló wà lórí kinní pẹ̀lú wa. Ẹ káàbọ̀ sórí ètò sàlágàtà ọ̀tá òbáyọ̀mí. Ok.
Ó jẹ́ ká mọ̀ pé wọ́n gbé Mohbad, ó jẹ́ ká mọ̀ pé wọ́n gbé Mohbad wọlé sínú mọ́tò yẹn bíi baby ni.
Ṣó sọ bóyá ṣó sọ bóyá wà alive nígbà tí wọ́n ń gbé?
Wọ́n lẹ́yìn pé báwo ni kílẹ̀ sọ? Bẹ́ẹ̀ ni, ó ní ó ìwà alive.
Ah, ah.
Ẹ̀nà ó ló ìwà alive.
Ṣé nọ́ọ̀sì náà ò dẹ̀ máa parọ́? Ṣé kò dẹ̀ pé nọ́ọ̀sì náà ń parọ́?
Ah, daddy, nǹkan tí gbogbo àná sọ nìyẹn o.
Ah, because
Ó ti sọ̀rọ̀ nọ́ọ̀sì láti bẹ̀rẹ̀ pé ó ti fọ̀rọ̀ kó bá rẹ̀.
Nǹkan tí gbogbo à ń sọ nìyẹn.
Ok, ó ti sọ pé nọ́ọ̀sì ti kó bá rẹ̀ because gbogbo tó ń sọ yẹn,
Ó ti fọ̀rọ̀ kó bá rẹ̀.
Ẹ̀nà
ṣé bí Ìyábọ̀ Òjó sọ pé inú ilé ni Mohbad kú sí?
Bẹ́ẹ̀ni.
Ìyábọ̀ Òjó sọ yẹn.
ayé yẹn á dáa.
Kí Ìyábọ̀ Òjó dẹ̀ tó sọ bẹ́ẹ̀, Ìyábọ̀ Òjó ò sí nínú ilé.
Ó kọ́ńtà àní nọ́ọ̀sì yẹn contradict ra ẹsẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ní tí wọ́n bá sọ fún Ìyábọ̀ Òjó ló máa gbé jáde.
Ọmọ dẹ̀ ní Wùmí jẹ́ sí, so n tó gbọ́nu lé ló ti.
Àwọn ọ̀rọ̀ tí nọ́ọ̀sì ń sọ yẹn, ah, ṣé lady yẹn ò ti kó bá rẹ̀ báyìí?
Àwọn tí kó bá rẹ̀ o.
Because hospital sọ pé brought in dead ni.
Brought in dead, bẹ́ẹ̀ni.
Ṣé tí nọ́ọ̀sì fẹ́ try láti sọ sí ni wípé wọ́n gbé débẹ̀ láàyè?
Nọ́ọ̀sì ń jẹ́ kó yé wa pé àwọn gbé Mohbad dé hospital láàyè.
Ṣe ti nìkan?
Àmọ́ nípa ẹ máa gbọ́, nọ́ọ̀sì ń jẹ́ kó yé wa pé Mohbad yìí wà òkè bọ́ ẹ gbé sínú mọ́tò. Ìgbà tí àwọn gbé dé hospital ní hospital àkọ́kọ́ sọ fún wọn pé ó ti kú. Ọjà ẹ̀ka mọ̀ pé ọ fún nípa issue ẹ̀ẹ́dà kí ni lẹ́tà tó issue ní first hospital, wọ́n ní wọ́n issue ẹ̀ ní pé DJ Bami ló gbà á. Nǹkan tí nọ́ọ̀sì yẹn sọ nìyẹn, fẹ́ wọ́n ti lẹ́tà yẹn.
Ah ah. So nọ́ọ̀sì tí nọ́ọ̀sì claim ṣé ọ̀rọ̀ nọ́ọ̀sì àti Wùmí ò máa jọra wọn báyìí?
Ẹ wò ó, èmi believe pé gẹ́ẹ̀ gan bóyá òun gan ti ó ti ó ti ó ti ó ti òun gan ti ready ra ẹ̀ fún kó ẹ fún nǹkan tí ò dáa ni, kò yé mi.
Because ọ̀rọ̀ òun àti Wùmí jọra wọn.
Ẹnìkan jẹ́ sọ̀rọ̀ kan pé àfẹ́kí ṣó mọ̀ pé àwọn kan wà ní ayé ìtẹ́ pé wọ́n máa gbowó, wọ́n máa lọ ṣẹ̀wọ̀n ẹlẹ́wọ̀n.
Arrange ni.
À mo pé ṣé ẹ tún wà. Àmọ́ kò sí bóyá fẹ́ ṣe náà, tí nọ́ọ̀sì yẹn bá lọ, Wùmí náà ń lọ. Nítorí nọ́ọ̀sì yẹn sọ àwọn ọ̀rọ̀ kan ìgbà tí lọ́ọ̀yà Wùmí béèrè lọ́wọ́ ẹ̀ pé ìwọ as healthcare kìíní ni pé ó wá treat, ó fẹ́ wá treat patient ẹ̀, ní pé ta ló yẹ kó jẹ́ number one kìíní lórí patient ẹ̀ kìíní, ó ní ìyàwó ẹ̀ ló jẹ́ number one kìíní lé lórí. Àmọ́ lọ́ọ̀yà wa jẹ́ kó mọ̀ pé àfà ìwọ ni nurse, ìwọ ló fẹ́ wá treat èèyàn, ṣèbí wọ́n ló yẹ kó jẹ́ number one kìíní lórí kìíní. Ó jẹ́ ó ní ṣùgbọ́n pé ó ṣe mistake, ó jẹ́ ó sọ pé òun gbà.
Ah.
Àmọ́ ìyàwó ẹ̀ náà, nítorí ìyàwó ẹ̀ wà, ó yẹ bí pé ìyẹn ọ̀dà, ó yẹ yín bí kéèyàn máa control.
Ṣé n tó ń sọ ni pé bígbà tó jẹ́ pé nǹkan tí Wùmí ní kò ń ṣe lòun ń ṣe?
Wùmí ló ṣe lòun ń ṣe.
Lójú tèmi, gbogbo nǹkan tó ń sọ nìyẹn. Àmọ́ ẹ má yẹn pa fún ọ̀rọ̀ tí gẹ̀ẹ́ sọ, irọ́ pọ̀ náà rẹ̀.
Ọ̀rọ̀ tí nọ́ọ̀sì sọ.
Irọ́ pọ̀ náà rẹ̀ ẹ̀nà, irọ́ pọ̀ náà rẹ̀, irọ́ pọ̀ náà rẹ̀
Because ọ̀rọ̀ nọ́ọ̀sì àti Wùmí jọra wọn.
Bẹ́ẹ̀ ni.
So táwọn kan bá sọ pé bóyá wọ́n ti kọ́ra wọn ni.
ẹ̀nà, irọ́ pọ̀ náà rẹ̀.
Wọ́n ti kọ́ra wọn.
Because Kàrímọ́ sọ with full chest pé ó lọ́n di 11 ní Mohbad kú. Kódẹ̀ tó sọ, ẹ̀gbọ́n Wùmí ni Kàrímọ́.
Bẹ́ẹ̀ ni.
Ní tí wọ́n sọ fóun náà lòun náà gbé jáde.
Ló náà gbé jáde.
Ìyábọ̀ Òjó sọ pé inú ilé ló kú sí.
Inú ilé kú sí.
Wùmí ló change ẹ̀ tọ̀dọ̀ tiẹ̀ tóun sọ pé àwọn gbé dé hospital.
Hospital, bẹ́ẹ̀ ni.
Nọ́ọ̀sì náà tó dé sí, ọ̀rọ̀ tí Wùmí sọ náà ni nọ́ọ̀sì náà sọ kalẹ̀. Àdúrà ò sọ̀rọ̀, àdúrà ò mà ti sọ̀rọ̀ dì sí i.
Ah, àdúrà. Ọmọ àlọ́bá ọmọ akọ́ mú King White kádùrà tó lè sọ̀rọ̀. Wọn akọ́ mú King White kádùrà tó lè sọ̀rọ̀.
So ó mì pé group àwọn ìyá Mohbad, Wùmí, àdúrà, àwọn yẹn ò wá ti wọn.
Wọn wá o, wọn wá o.
Ṣé bó ṣe ń wo coroner yẹn, ṣé tó bá sì pé àwọn Wùmí, ìyá mọ̀ ṣó ní ọ̀nà tó lè fi kó wọn wá báyìí?
Àwa là ń ja justice, owó justice.
Because ọ̀là ìpín wọ́n ti rí rí pé kò sí tí coroner fẹ́ ṣe fáwọn táwọn ò bá wá.
Ẹ kò sí nǹkan tí corona lè ṣe fún wọn normal náà, nítorí corona is just a fact finding. Àti pé gbogbo ọjọ́ yìí ọ̀dà pé gbogbo ẹjọ́ yìí na court, ọjọ́ yìí, ẹjọ́ yìí sìn tó máa fi wọ court, mo bó wọ 1 month tàbí 2 months mọ́ tó máa fi wọ court ńlá.
Okay.
Bó ṣe rí kinní yẹn, bó ṣe ń lọ yẹn, ó ti ń súnmọ́.
Bó ṣe lọ báyìí o, even magistrate yẹn sọ lẹ́nu ní pé òun fẹ́ tètè, nítorí ó pààrà fún lọ́ọ̀yà àwọn Naira Marley.
Ó kò ṣe lọ́ọ̀yà wọn wá?
Lọ́ọ̀yà wọn wá, àmọ́ àwọn Naira Marley ò wá.
Ṣùgbọ́n lọ́ọ̀yà wọn Naira Marley wá.
Ẹ̀ ìyẹn wá sọ yẹn, magistrate wa sọ pé kí ló dé tí wọ́n ṣe wá, ní pé torí gbogbo wọn lọ́ọ̀yẹ̀ ṣe iná lọ́ọ̀yẹ̀ provide enough security.
Ok.
Tẹ bá rí bọ́lọ́pàá ṣe pọ̀ ń kọ́ọ̀tì lénìí.
Ah.
Okay.
Mọ́tò ọlọ́pàá tó wà ń kọ́ọ̀tì lénìí á tó 20.
Lóòótọ́, torí àwọn Naira Marley tó ń bọ̀.
Mali wọn kábìlì protect wọn.
Ẹnà àwọn wa padà wá.
Ok.
Ó yá, wọn ò jẹ́ kí nurse kó ráyè bá anybody sọ̀rọ̀ bí ṣe tọ́nu court. Wọn ò jẹ́ kí nurse. Èmi tún fẹ́ fi influence tèmi kí fi bá DPO sọ̀rọ̀ pé daddy, ẹ̀jọ̀ jẹ́ kí n ká tẹ̀ ṣe fídíò bóyá 5 minutes. Ọ́ní Perkins tó bá jẹ́ nǹkan míì ni àwọn lè fún mi, àmọ́ gẹ́yì wọn gbọ́dọ̀ rí fídíò ẹ̀ níta.
Ah ah.
Ah ah.
Ah ah.
Wọn gbọ́dọ̀ rí fídíò ẹ̀ níta.
Ẹ̀nà ní pé wọ́n interview ẹ̀ nítorí pé ó wà under protection àwọn ọlọ́pàá. So nǹkan tí wọ́n yẹ ṣe bẹ́ẹ̀ nìyẹn. Kódà mọ́tò ọlọ́pàá lọ fi gbé lọ. First person tó kọ́ kó òun bẹ̀yẹ gẹ̀rẹ́ ni nọ́ọ̀sì yẹn.
Ọ̀rọ̀ yìí ó dìpọ̀.
À mo ní ọ̀rọ̀ yìí, tẹ́ bá ń gbọ́ kọ́ńgá sọ, ó ẹ̀ṣẹ̀ tún wọ kọ́ńgá ni kò ì sọ kùtùkù jẹ́ ìtumọ̀ àwù.
Ah ah.
Àwọn orí nǹkan kan Alhaji tí Perkins ń rí.
Ní tí Perkins fojú rí mẹ́ẹ̀ ló sọ ẹ̀.
Bẹ́ẹ̀ni, gọ́ngọ́ aṣọ àṣírí wọn ò bò má làjì.
Because ọ̀rọ̀ Wùmí àti nọ́ọ̀sì báyìí, nǹkan kan náà ni.
Àṣírí wọn ò bò má làjì. Mohbad ò sùn.
Ọ̀rọ̀ Wùmí àti nọ́ọ̀sì, nǹkan kan náà ni.
Wọ́n tún lè pẹ́ sí nǹkan lọ́wọ́ nọ́ọ̀sì yẹn pé ìgbà wọ́n ní ìgbà many hours láti ìgbà tó ti pẹ́ níjọ́ Monday di ọjọ́ Tuesday, ní pé bí how many hours ló take.
Tó bá sọ̀rọ̀ kékeré fún ẹ.
Nọ́ọ̀sì yẹn kọ́kọ́ níbi 24 hours. Ọtún wá bí ní same question again pé kó wò dáadáa pé bí táìmù ní kinní.
Ah!
Ó ní tóun bá máa wò látọjọ́ Monday lọ́jọ́ Tuesday, bóyá 24 hours àbí 22 hours sí 20 hours.
Ó ti contradict rẹ̀
That approximate one day ṣá. Èèyàn tẹ́ni pé ó ṣèṣe èyí wá fílẹ̀ inú ilé
for 24 hours. Ṣe pé nọ́ọ̀sì kan ti contradict rẹ̀?
for 24 hours.
Ṣé lọ́ọ̀yà bàbá Mohbad sọ̀rọ̀ rárá?
Ah, Sanshitu, hey, mo bẹ̀rù ẹ̀. Ó sọ̀rọ̀ o. Ah, ó sọ̀rọ̀ o. Òun ló jẹ́ kí coroner inquest yẹ kó dùn mọ́ anybody. Ah, ó sọ àti bí lọ́ọ̀yà òun ṣe ń ṣe pé òun mọ kínní Shitu, ó ń gbé fún anybody, ó ń gbé fún gẹ̀yẹ́ ni. Sanshitu tún jẹ́ kó mọ, ó tún jẹ́ kí mo like ẹ̀ lọ́ọ̀yà bàbá ẹ̀. Ó tún fún gẹ̀yẹ́, ó fún gẹ̀yẹ́ grace.
Ṣé
Kò yẹ kí ọ̀ máa bí pé kí ọ̀ máa wáìnì èèyàn. Ó ń wáìnì gẹ̀yẹ́ gan, àmọ́ gẹ̀yẹ́ rò pé kínní ó ń wáìnì gẹ̀yẹ́ gan. Ẹ pé gẹ̀yẹ́ jẹ́ ń sọ̀rọ̀, ó jẹ́ ń sọ. Ẹ wò ó ibẹ̀, ẹ wò daddy, lágbára Ọlọ́run, mo mọ̀ pé tẹ́jẹ̀ bá máa fi wọ ìkọ́tì ńlá báyìí, èsì ayọ̀ la máa gbọ́ lágbára Ọlọ́run.
so Sansitu sọ̀rọ̀ dáadáa?
Sáà ó sọ̀rọ̀ dáadáa o, ó sọ̀rọ̀ dáadáa, ó sọ̀rọ̀ dáadáa. I really appreciate that man. I really appreciate him. Yes, èmi ò ń ṣe alábòsí, èmi ò ń ṣe kínní. I really appreciate him. He did a good job today. And now he did a great job.
So ṣé àwọn náà béèrè lọ́wọ́ gẹ̀yìn àbí àwọn wo ọwọ́ ta làwọn ti béèrè ọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni, ọwọ́ gẹ́ẹ̀ nìkan náà lọ ti béèrè ọ̀rọ̀. Gẹ́ẹ̀ nìkan ni, nọ́ọ̀sì yẹn nìkan ni.
Ok, lọ́ọ̀yà Wùmí náà dẹ̀ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ gẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni, àwọn entertainment lawyer náà jẹ́ pé nǹkan lọ́wọ́ ẹ̀. Tí bá máa bá ń send àwọn writing kan tí wọ́n kọ́lẹ̀ ní coroner inquest yẹn, so that náà máa lè fi mọ pé nítorí ọ̀rọ̀ tí wọ́n bá sọ fún bíi 3 hours ó pọ̀ gan-an ẹ̀nà, àmọ́ àwọn ọ̀rọ̀ yẹn, question kan náà, àmọ́ with different illustration. Bí kí n gbé pé irú aṣọ olówó ìtọ́ ẹ̀ bá aṣọ tó wọ̀ lánàá ẹ̀ ó kọ́lọ̀ wo ni eyín wọ́n máa ń bí ní question. Àwọn lọ́ọ̀yà kan lè bí ní question pé ó lè jẹ́ question kan náà bí o, àmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́ máa fi béèrè. Girl contradict ra ẹ̀gbọ́n. That shows that she has nowhere she's going. And now she has nowhere she's going. Tó bá jẹ́ pé òun náà support èèyàn kan àbí òun náà cover ẹnìkan, á lọ fojú balẹ̀ ẹjọ́.
Well, because ọ̀rọ̀ òun àti Wùmí ti the same by
Oyè yín.
irú tí Wùmí sọ lòun náà sọ, ṣùgbọ́n Ìyábọ̀ Òjó n tó sọ yàtọ̀. N tí Ìyábọ̀ sọ ni pé
Ìyábọ̀ Òjó sọ pé Mohbad died in the house.
in the house.
Ajẹ́ tó ti sọ fún un.
Ẹ̀hẹ̀, ká
Nítorí lọ́ọ̀yà Wùnmí náà béèrè question yìí, mo rántí. Lọ́ọ̀yà Wùnmí béèrè question pé ṣé nọ́ọ̀sì ẹ rí any other mark lára Mohbad? Nọ́ọ̀sì ẹ dẹ̀ ní irọ́ pé nǹkan tí wọ́n kóun lọ fún lòun lọ fún, òun ò lọ wẹ́, òun ò wẹ́ anything.
Ah, gbogbo àwọn blanket wa ló sókè fẹ́ jẹ́ lọ́jọ́ sí táàbùrù ya Mohbad lòun rí, tí bàbá Mohbad náà láwọn rí, nọ́ọ̀sì lòun ò rí tòun.
Ah, ẹ wò ó, kódà ìgbà tí nọ́ọ̀sì ẹ̀gán wọlé, ó ní pé omi pọ̀ lẹ́ẹ̀lẹ̀, ní pé dídí bá mi mọ̀ bòmí. Wọ́n á ní irú omi wo ló lè jẹ́?
Wẹ́.
Ibi tẹ́mi tún ti ní doubting ni, ṣé òjò fẹ́ fẹ́ wọlé ni? Òjò ṣáà lè fẹ́ wọnú ilé wọn.
Ah ah, òjò kò lè jòjò.
Omi tó ti fi ṣẹ̀jẹ̀ lọ ni.
Tí ó bá ṣe pé wọ́n lọ, wọn ò jẹ́ lè fi báàfù pọn míbi táwọn yẹn wà, wọn ò lè fi báàfù pọn mí bẹ́ẹ̀ láyé.
Tá máa ní báàfù ló fọ́ sínú ilé.
Tán bá tiẹ̀ wá pọn mi, ṣé wọ́n ní kán máa dà sílẹ̀ lẹ̀ ni?
Ẹ nà no, wọ́n lè sọ pé báàfù fọ́. Bóyá wọn oye, wọ́n lè sọ pé àwọn fẹ́ gbomi lọ sókè kí báàfù fọ́, kómi dà sí.
Ok.
Mo ò jẹ́ pé nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Kí ló wá ṣẹlẹ̀ tí wọ́n fi ń gbọ́n omi tí wọ́n fọ́?
Ok, ẹnìkan béèrè beautiful question kan bí báyìí.
Ok.
Mo rí question kan tẹ́nìkan béèrè báyìí, Perkins. Wọ́n ní níwọ̀nba àgbà tó jẹ́ pé nọ́ọ̀sì ẹyọ kan láti ń gbọ́ láti ìjọ yìí.
Ok.
Wọ́n ní ṣé o dẹ̀ rò pé nọ́ọ̀sì Fèyí Ṣara ló wá ẹ̀ ṣá abẹ́lómi?
Èmi náà kọ́kọ́ doubt, àmọ́ ìgbà tí Prime Boy dé, ẹ mọ̀ pé Prime Boy àti nọ́ọ̀sì
Prime Boy náà wá.
Lọ́jọ́ wa nù sẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, Prime Boy ọlá iye wọn iye obìnrin iye wọn obìnrin kankan lọ́rọ̀ yẹn mọ́. Yẹ kọ́ wa normal normal pé òun wá kó náà pẹ̀sìn pé wọ́n jà fún justice for Mohbad. Inú mi jẹ́ dùn fún nǹkan tó ṣe. Ee, mo jẹ́ pé àfà ṣóun nìyẹn, ìyẹn ò tiẹ̀ tí wọlé tó ti rí láti ẹnu ọ̀nà báyìí, ó ní Perkins òun ni.
Ok, ah, ok, ìyẹn ti clear nìyẹn, ìyẹn ti clear nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Kí ló wá ń ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ nọ́ọ̀sì? Because gbogbo ọ̀rọ̀ tí Wùmí ń sọ, irú ẹ̀ gangan ni nọ́ọ̀sì náà ń sọ jáde báyìí. Ah.
Ah, kọ́ mo mi ò tiẹ̀ ẹ wo nǹkan tó wá ṣẹlẹ̀ gangan sí pé me, I know with what the nurse said today, kò lè ẹ wo Ọlọ́run lọ́ba ṣá, àmọ́ kò lè yé ó máa padà síbi tó ti wá.
Kó má jẹ́ pé kó má jẹ́ pé nọ́ọ̀sì fúnra rẹ̀, bóyá òun kó má jẹ́ pé orí ẹ̀ ní gbogbo ọ̀rọ̀ tó wà lẹ̀ máa lọ, ó máa lọ láǹdì lé lórí o.
Dájú dájú, ẹ wò kí ẹ wò kí mo ti sọ láti last year.
Bóyá òun náà dẹ̀ ti agree fúnra rẹ̀. But ẹnìkan sọ̀rọ̀ kan bí ẹnìkan ní nọ́ọ̀sì ti gba owó tó yẹ kó gbà,
Mo ti sọ láti last year.
Ibi tí mò ń bọ̀rọ̀ bọ̀ nìyẹn.
ó sọ kò máì láti lọ ṣẹ̀wọ̀n.
Ẹ náà
Wọn ò ní promise ẹlẹ́wọ̀n.
kò máa láti lọ ṣẹ̀wọ̀n mọ́.
Wọn ò ní promise ẹlẹ́wọ̀n.
Ibi tọ́rọ̀ yẹn padà máa lọ nìyẹn.
Wọn láwọn máa gbé travel ni, wọn ò ní promise ẹlẹ́wọ̀n.
Tó bá yẹ kó wù mí ṣẹ̀wọ̀n, ó jẹ́ kó yẹ ṣẹ̀wọ̀n. Àmọ́ ṣàmá wá jẹ́ kí àwọn people yìí, nítorí the same thing nǹkan tí wọ́n yìí sọ fún wa kò ì correspond. Irú èmi sọ pé bóyá ìgò yìí ń sí ọwọ́ yẹ, bóyá ìgò yìí wà nú ọwọ́ yẹ.
Ìgò báwo?
Bàtà wá béèrè lọ ìgò ní pé ó wà nú ọwọ́ Mohbad, ní pé nǹkan tó ní kó wá treat yẹn.
Fọ́ gba glass.
Àmọ́ gbà tí òun débẹ̀, ọ bèèrè pé lọ́ọ̀yà ẹ béèrè pé ṣé ìwọ padà béèrè pé ṣé wọ́n ti yọ ìgò yẹn àbí báwo? Ó jẹ́ ní dídí bá mi ní ọ ti yọ lánàá.
Ah. So ó ṣàgbogbo tó ń sọ ọ̀rọ̀ DJ Bami ṣáà ń oúnjẹ yọ̀ǹbẹ̀.
Ah, ẹ wò ó, ibi tó ti dákọ̀ dídí bá mi á tó 77.
Ah.
Ọ̀rọ̀ bá mi kàn yọ bá mi lọ́ pé ní confusion, òun lọ́ pè, òun lọ́ ṣe gbá, òun lọ́ ṣàwo, òun lọ́ tún fún ní rìpọ́ọ̀tì kinní kan láti first hospital DJ Bami. Ah,
Ṣé Spending padà sọ̀rọ̀?
kò yé wa o. Spending ò sọ̀rọ̀. Àmọ́ sàbẹ́mi ṣe ń rí ọ̀rọ̀ Spending yẹn, mo rò bá máa jẹ́ kí Spending sọ̀rọ̀ ń bẹ̀rẹ̀ mọ́ o. Kóòtù ńlá ni Spending àti lọ sọ̀rọ̀.
Ok, kí ló dé, kí lẹ rí?
Ẹnà ẹ tó bá jẹ́ máa yẹ kó sọ̀rọ̀ ni irú ọjọ́ tó wá ní kọ́ bíi 7 o'clock yẹ last time yẹ tó wá kọ́ bíi 7, tó bá jẹ́ ọfẹ́ kí Spending sọ̀rọ̀ ni irú ọjọ́ yẹn ló máa jẹ́ kó sọ̀rọ̀. Àmọ́ ìgbà tí DPP ti ṣe tiwọn, tó ti gbé ẹjọ́ lọ, tó sọ pé lọ́ọ̀yà àti nọ́ọ̀sì àti Spending làwọn máa prosecute, pé nǹkan tó yẹ gba ọ̀rọ̀ nọ́ọ̀sì ọlápẹ́, wọn ò tí gba ọ̀rọ̀ kankan jáde lẹ́nu nọ́ọ̀sì rárá rárá. Ó yẹ yín, wọn ò tí gbọ́ ọ̀rọ̀ kankan lẹ́nu nọ́ọ̀sì rárá yàtọ̀ sí nǹkan tó kọ sínú kínní, nǹkan tí nọ́ọ̀sì yẹn ṣe ráyè sọ̀rọ̀ nìyẹn.
Ok. Ah.
So Spending, ó dà pé kọ́ọ̀tì ńlá ni Spending lọ ló máa ti lọ sọ̀rọ̀.
Perkins, bọ́rọ̀ yẹn ṣe ń lọ báyìí, kí ló lè sọ nípa ẹ̀? Ṣé kí lọ̀rọ̀ yẹn ń jọ gbogbo bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe ń lọ left and right, kí ló ń jọ báyìí?
Ah, I see game and mo jẹ́ tún ní pé nọ́ọ̀sì yẹn náà ó máa go down fún normal normal. Ọmọ nọ́ọ̀sì yẹn máa go down normal normal. Kò sí bí nọ́ọ̀sì yẹn fẹ́ ṣe, kò lè escape ẹ̀. Láti ilẹ̀ tí ẹlẹ́mí ti mọ̀ yẹn pé nọ́ọ̀sì yẹn ò lè escape ẹ̀. Nọ́ọ̀sì yẹn tí ó bá ṣe pé nǹkan tí ó sọ èní ìsìn ni nọ́ọ̀sì yẹn ẹ̀ṣẹ̀ kọ́ lọ́ẹ̀ṣẹ̀ yọ Spending, nọ́ọ̀sì yẹn yọ Spending lénìí.
Ó jẹ́ kó mọ̀ pé lẹ́yìn ìgbà tóun àti tí Spending ti bá òun sọ̀rọ̀ lórí fóònù, wọ́n nígbà tó dé sórí Spending, ó lóun ò rí Spending o.
How báwo ló ṣe lè spend it?
Ó ní Orchid bus stop lòun ti làwọn lòun àti Spending ti padà meet, bóyá ìgbà tí wọ́n ti sọ pé Mohbad ti kú ní first hospital ẹ̀nà. Ó ní Orchid bus stop làwọn ti padà rí Spending. So ó jẹ́ ká mọ̀ pé Spending ò sí ńbẹ̀, àdúrà ò sí ńbẹ̀. Nǹkan tí nọ́ọ̀sì jẹ́ ká mọ̀ nìyẹn lé ní báyìí.
Ọ̀rọ̀ yìí níta sámọ̀ ni pé Mohbad ti lóun ò ní gbà, ó lò máa gba justice.
Ah, kò ní gbà, kò ní gbà o.
Ó ti lóun ò ní gbà. So because ọ̀rọ̀ yìí, mi ò mọ reason tó fi rí báyìí o.
Ah.
Reason tó fi rí bẹ́ẹ̀ gangan ni kò yé mi, kò yé mi rárá, because bàbá ṣé bàbá Mohbad, ṣé wọ́n padà sọ̀rọ̀ tí wọ́n lé ní àbí?
Kọ́lọ̀ ṣe. Àdájú sọ̀rọ̀. Bàbá Mohbad sọ̀rọ̀.
Ó mì pé nọ́ọ̀sì nìkan ló sọ̀rọ̀.
Bàbá Mohbad Nọ́ọ̀sì nìkan ni. Nọ́ọ̀sì nìkan
Báwo ni effort ti magistrate tí wọ́n?
Ah.
Ó ní wọ́n kí fún àwọn lọ́ọ̀yà àwọn Naira Marley, so lọ́ọ̀yà àwọn Naira Marley wá.
Ẹ bẹ́ẹ̀ni, ó wá.
Àwọn Naira Marley ò yọjú.
Àmọ́ next week, mo rò pé àwọn Naira Marley máa wá. Ètò yẹn náà pé inquest di one one week yẹn sìn.
Ok, a lè yá.
Next week Friday, next week Friday. A ní magistrate ẹ̀gbọ́n fẹ́ kí ọ̀rọ̀ yẹn tètè. Magistrate ẹ̀ ó pàràdé pé kó ní à ìgbà táwọn Naira Marley ò bá wá, ok, ká tún máa adjourn, ká máa adjourn, ká tún máa adjourn, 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 nípa ìgbà wa ni case fẹ́ kúrò lẹ̀. Wọ́n jẹ́ magistrate ẹ̀ gangan ló sọ kọ́nà ṣàánú wa kí Naira àti Sam Larry náà káwọn náà mọ̀ nǹkan tó ń ṣe o, kọ́ wa o. Security ló pọ̀, security pọ̀, kò sí nǹkan tó fẹ́ ṣe fún wọn ẹ̀nà, kò sí nǹkan tó fẹ́ ṣe fún wọn. Kọ́ wa máa pa ọ̀tọ̀ anybody ẹ̀nà, kò sí nǹkan tó fẹ́ fi wọ́n ṣe ẹ̀nà, kọ́ wá sọ nǹkan tó mọ̀ ni.
Kọ́ wá sọ nǹkan tó mọ̀. Ok, ó mì pé bọ́rọ̀ ṣe ń lọ yẹn, àwọn Naira Marley ṣì máa padà wá.
Bẹ́ẹ̀ ni sà.
Well, Perkins, ó ti try àbí ayé gbẹ̀ngbẹ̀.
Ó kò ṣe ti coroner inquest.
Ó ní Perkins Tí ó ti deliver àwọn nǹkan tó jẹ́ kókó. So ọ̀rọ̀ tí nọ́ọ̀sì sọ ń sìn àti rí i pé bí nǹkan tí Perkins náà sọ pé ó fẹ́ dàbí pé eré ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, because ọ̀rọ̀ Wùmí àti nọ́ọ̀sì sìn a rí kíní ẹ̀pọ̀ tálì.
Ní coroner. Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tí wọ́n tálì tó bá gbé training náà ni wọ́n fúnra wọn ó tálì.
Wọ́n ti Fún nọ́ọ̀sì ní script tó máa follow kó tó lọ sí court.
Àdúrà.
Ọ̀rọ̀ tí ayé gbẹ̀ngbẹ̀ sọ pọ́ ti fún ẹ náà, script tó fún nọ́ọ̀sì ló ń follow.
Ló follow.
Ọ̀rọ̀ yẹn lẹ́nìkan náà sọ kóòtù lẹ́nu.
Because ọ̀rọ̀ nọ́ọ̀sì àti Wùmí, the same thing ni.
Script ló follow.
So nọ́ọ̀sì ò against Wùmí báyìí. Àdúrà tó dẹ̀ kó tó bá wa sọ kí ló wà ń bẹ̀ ń bọ̀ oní nọ́ọ̀sì.
Ẹ wo ìgbà tí ọ̀rọ̀ débi ọ̀rọ̀ tí bá sẹ́nà kìíní ẹ̀ sí ẹ máa rí ìgbà tọ́rọ̀ débi ọ̀rọ̀, nọ́ọ̀sì ò dáa, kò dá gba blame, bóyá fi blame sórí rẹ̀ báyìí, ó fà á sórí Wùnmí gan ni, ó fà á sórí àwọn méjèèjì ni. I will send it to you tó bá send ẹ̀ sí mi.
Kí ni nọ́ọ̀sì sọ nípa àdúrà?
Ah, ẹ jẹ́ ìrántí àdí kí ló sọ pa. Ó ní question kan lọ́bẹ̀ẹ́ ni pé àdúrà, pé ìgbà wo ni ó rí àdúrà. Ó dẹ̀ jẹ́ ká mọ̀ pé ìgbà táwọn dé hospital.
Ah, ṣé bí Spending ní àdúrà wà lókè?
Ló wà lókè.
Spendi ò sí ń bẹ̀, Spendi ò sí ń lé rárá.
Ok, Spending ò sí
Alájọ sọ̀rọ̀ kan ní sí pé nọ́ọ̀sì ò fẹ́ kò fẹ́ dá blame gbà wọn, ó dárúkọ Wùnmí.
Bámi ìdíje yẹn.
Irú blame náà, blame tó fi dárúkọ.
Blame wo náà blame nurse tó fi ń fa Wùmí pòun àti Wùmí?
Máa send kíní right up yẹn sí ẹni ẹ kọ́lẹ̀. Ètò kíní ẹ pọ̀ sà á bíi 4 page àbí 5 page máa ní sà.
Ok, gbogbo bó ṣe ń sọ̀rọ̀ yẹn, wọ́n ń type àbí?
Ẹ gbogbo bóyá sọ̀rọ̀ yẹn, wọ́n kọ́lẹ̀ ní báyìí àtìwé ẹni ẹ pass gan.
Ok, biro àtiwé ló fi ń kọ́.
Ló fi kọ́.
Ok, ó ṣe gan Perkins, á tún sọ̀rọ̀, á tún sọ̀rọ̀.
Kò sọ àlàsà.
Ó ṣe gan ni.
Ẹ ṣe.
Tó a ti lọ, a ti dé o.
Ah. Ilé ayé.
Nítorí a máa ń fọ́nì sí mi ni pé àwọn èèyàn kan dúró síbi kan sìn, á dẹ̀ máa dùn wọ́n bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àtẹni tó bímọ nínú wọn, àtẹni tí ò bímọ. Ẹ jọ̀ọ́, gbogbo tá à ń sọ látàárọ̀ sí, ṣé bí ọ̀rọ̀ là ń sọ?
Bẹ́ẹ̀ni.
Ṣé ṣàǹbù yẹn ni?
Àbá tọ́ka sẹ́nìkan.
Ṣé yẹn là ń bú bá a ṣe ń sọ̀rọ̀ yìí?
Hello, kí ni àbábọ̀ court lẹ́bẹ̀rẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí lójú ẹ̀ rí ń bẹ̀ la béèrè.
Àbí?
Bẹ́ẹ̀ni. Alhaji, ṣó yẹ ká dá sí tó?
Ẹ dá sí ká tó lọ sọ́dọ̀ àwọn aráalé.
Torí mi ò tiẹ̀ mọ̀ tí mo fẹ́ sọ, Alhaji, ṣùgbọ́n bí tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé nígbà tí ó ń sọ wípé wọ́n gbé òkú dé orí ìgbà tó fẹ́ sin.
A kí mọ́mí wa, Mrs Ọmọwá láti United Kingdom.
A kí wọn káàbọ̀.
Wọ́n káàbọ̀ sórí ètò.
Ìgbà tó sọ pé wọ́n gbé òkú dé orí tẹ́ tó fẹ́ sin, wípé ọ̀rọ̀ tó sọ ń bẹ̀ yẹn òótọ́ ni. Báwọn mi ṣe máa ń ro nìyẹn pé àwọn artist mi, wọ́n fẹ́ máa ń mú fake news jáde káwọn fi blow.
Ó ní tó ń kọ́kọ́ rò pé bóyá ó ṣẹlẹ̀ tó òun nìyẹn.
Tó kọ́kọ́ rò Inú mi dùn pé ó jẹ́ ká ní ká mọ explanation yẹn, torí àwọn mi lè dúró ní dúró pé báwo ló ṣe mọ̀ pé àdó wà nù pósí.
Ó dẹ̀ ṣàlàyé pé reason tóun rò ní pé kọ́ wáyé pé Mohbad fẹ́ fake àwọn ayé.
Ó fẹ́ fake ayé pé kóun fi blow. Inú mi dẹ̀ dùn fún explanation yẹn.
Ó ní tóun rò tóun nìyẹn.
Ọ̀rọ̀ tó wá sọ nípa Wùmí àti Blessing yẹn, Alhaji, màá fẹ́ káwa náà ká fi ṣiṣẹ́ ṣe níbí.
Ó ní ètò mú gbogbo ìta ń sọ pẹ̀lú àwọn supporter Wùmí nìyẹn.
Bá a ṣe mọ́rọ̀ Wùmí dání pé tá a pariwo jáde. Bẹ́ẹ̀ ni.
Nítorí ọmọ yẹn ń try láti sọ ni pé bí gbogbo ayé ṣe hóde Wùmí tí wọ́n pariwo ẹ̀ dáadáa pé ó ju aṣọ funfun àtàdó.
Bẹ́ẹ̀ náà ni ká hold Blessing.
Ọ̀rọ̀ ìdìbò.
Ebi a mọ̀ pé Blessing ọmọ ìyá lòun àti Mohbad. Kí ni ọ̀rá tó jù sínú pósí Mohbad?
Akí Mrs Gbémisọ́lá káàbọ̀ láti Chicago.
Ìgbà tán bí Wùmí, òun ní protection ni àti òun ló fún un.
Òun ti sọ, ó wọlé kò wọlé, ó ṣáà ti sọ reason ní tiẹ̀.
Ó ti sọ reason. Ṣé Blessing náà, ṣé protection lápè ni àbí kí ni? Alhaji, ọ̀rọ̀ sì kẹnu tá àti mọ̀ o. Ó sọ̀rọ̀ kan bí bóyá Alhaji fẹ́, bóyá ẹ ti fojú fọ̀rọ̀ yẹn ni o, wípé níjọ́ tí wọ́n wípé káwọn ọjọ́ tí wọ́n sin Mohbad lórí ìtẹ́, ìpéjọ́ tó lọ sin Mohbad, Perkins sọ wípé Àdúrà àti Wùmí wọ́n ń jà lórí káàkì.
Mo rí kinní kan náà pé Ó ní àdúrà fẹ́ na Wùmí ìjọ tó sìnkú.
Lórí káàkì. Ó ló fẹ́ na Wùmí.
Ó ló wá yà àwọn lẹ́nu pé tó fi wá padà jọ dọ̀rẹ́ 5 and 6.
Kí ló wá ṣẹlẹ̀ pé ẹni tó fẹ́ na Wùmí lọ́jọ́ dọ̀rẹ́ ní ìsìn? Ìyẹn ni pé wọ́n ti fún ní part pay tiẹ̀ náà, ìwọ náà wà gbélé ìdání. Meanwhile, Mohbad ló mú ẹ wá sínú ilé tó ń gbé.
Mohbad ló dé ń pawó.
Mohbad ló ń pa owó. Mi ò bóyá àlàyé gbọ́rọ̀ mọ́tò tó sọ clearly mọ́tò ok, ẹni ẹ̀wọ̀rọ̀ mọ́tò tó sọ, mọ́tò jeep tó ṣe rà. Àdẹ tí gbọ́rọ̀ ẹ̀ rí àwọn Ìkòròdú fans, àwọn tí ń parapọ̀ pé àwọn fẹ́ lọ bá Mohbad wẹ ayọ̀ mọ́tò àtìlé.
Grandma àfin, ẹ káàbọ̀ sí orí ètò mọ́.
Yẹn táwọn plan yẹn tí Mohbad fi kú tóbi di pé wọ́n sọ pé Mohbad ò nílé.
Ọ̀rọ̀ nọ́ọ̀sì àtọ̀rọ̀ Wùmí báyìí.
Ṣé wàá rò tó wá ṣẹlẹ̀ ní Coroner inquest, Alhaji?
The same thing ní báyìí.
Mo gbé tí máa tún sọ ẹ̀ ní bòlù ṣe jẹ́ ní tó ṣẹlẹ̀ lónìí court lónìí, Alhaji, inú mi dùn.
Inú yín tó dùn.
Àbábọ̀ tí Perkins fún wa.
Inú yín tó dùn.
Inú mi tún dùn, Alhaji, because àwọn tó bá ń gbọ́ program yìí, pàápàá jùlọ Alhaji, àwọn family nọ́ọ̀sì yẹn, wọ́n á bá nọ́ọ̀sì yẹn sun ẹkún lágbára Ọlọ́run. Àdúrà tá a máa ń gbà ní pé kọ́lọ́ má jẹ́ ká sọ ọmọ nù, kọ́lọ́ má jẹ́ ká fojú sunkún ọmọ bò. Àwọn ẹbí nọ́ọ̀sì yẹn, wọ́n máa fojú sunkún ẹ̀, nítorí pé Alhaji, ṣe bọ́rọ̀ tí Wùmí ti sọ sẹ́yìn àti interview tó ń grant nísìn, ó ti wà contradicted náà. Ṣe ń sọ pé kó gbọ́n tó sọ tẹ́lẹ̀, kó gbọ́n tó sọ nísìn, kí nọ́ọ̀sì má gbàgbé pé gbogbo tó ń padà sọ nísìn, èmi ti rí ní script kan fún nọ́ọ̀sì wàá lọ coroner inquest o. Ohun tí wàá sọ ni kí ló dé tí wọ́n jẹ́ kán ya fídíò, kí ló dé tí wọ́n jẹ́ kán grant an interview.
Ó likely kí ọ̀rọ̀ rẹ̀ yàtọ̀ sí tó sọnù lé.
Ebi Perkins sọ. So script náà ti kọ fún Perkins sọ pé the same question náà làwọn lọ́ọ̀yà ń béèrè, so script náà kọ fún ló ń dáhùn.
Ètò ìfọwọ́ sọ pé inú mi dùn ni pé inú tèmi dùn pé a máa rí justice, ṣùgbọ́n fáwọn ẹbí nọ́ọ̀sì yẹn, wọ́n á bá a sun ẹkún torí pé wọ́n máa sọ ọmọ nígbà tó bá yá. Àwọn lọ́ọ̀yà Wùmí àtàwọn tó ń bá kọ̀pù Wùmí, àwọn protect Wùmí, òun náà ṣe ń lo nọ́ọ̀sì. Meanwhile, inú nọ́ọ̀sì á máa dùn pé wọ́n protect wọn, pé tó bá ní Mohbad kú sínú ilé, wọ́n á lò lóyún injected tó kú sínú ilé. Ṣùgbọ́n àtẹni pé nǹkan tí Wùmí mú sílẹ̀ ní tàbí inú kó náà sọ pé wọ́n gbé Mohbad jáde láàyè lọ sí hospital.
Ṣé bẹ́ẹ̀ tiẹ̀ ẹ mọ̀
Àwọn wo pé òun fẹ́ wẹra ọmọ ẹ pé wọ́n kú gbé jáde láàyè lọ.
irọ́ ẹ tiẹ̀ máa wò ó.
Ok.
Ṣẹ́gbẹ́ sọ̀rọ̀ kan sì pé bóyá script ló tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Tí nọ́ọ̀sì bá jẹ́wọ́ ohun tó ṣẹlẹ̀, nọ́ọ̀sì ló pay fún.
Bẹ́ẹ̀ni.
Kàrímọ́ ní on the 11 ní Mohbad kú.
Ló kú sínú ilé.
Tó bá yẹ pé nọ́ọ̀sì jẹ́wọ́ ohun tó ṣẹlẹ̀, bọ́ọ̀dì 12 nọ́ọ̀sì wá.
Meanwhile, kó o tó dé ló ti kú. Ìwọ ló ti lo 24 hours lójú ọ̀nà.
Ṣé ẹ ti mọ̀ pé tó bá yẹ pé nọ́ọ̀sì fẹ́ yọra ẹ̀, ǹjọ́ kan sọ ìgbà tó ń débẹ̀ o, ó ti kú o.
Yọrẹ̀. Bẹ́ẹ̀ni.
So ó ti ọ̀rọ̀ ti padà sọ́dọ̀ Wùmí bẹ́ẹ̀.
Sọ́dọ̀ Wùmí pé òkú ló ń bá o.
Ṣùgbọ́n òun ti lọ rope ara ẹ̀ báyìí bó ṣe ló ń bà láàyè.
Ipe òun bá láàyè.
So ìwọ ló fún lábẹ́rẹ́.
Wọn àti dédé bá mi, àwọn fẹ́ lọ ra nǹkan náà pé ẹ wọ́n ti ránṣẹ́ lọ sí hospital.
Ìwọ ló fún lábẹ́rẹ́.
Wọ́n tó abí pé sórí ó lóun rí pé wọ́n ń gbé lọ sí mọ́tò láàyè.
Ó tún lọ́gbẹ́ láàyè.
Bọ́ lójú tá rẹ̀, òun rò bóyá pé kò fi save ara òun pé ṣe bọ́ kó gbé lọ sí hospital láàyè. Hospital ló kù sí bó dẹ̀ mọ́ kò mẹ́pọ̀ ti rope ara òun torí pé òótọ́ máa padà jáde. Òótọ́ máa padà jáde.
Mo gbọ́ kinní kan sí i.
Ọ̀rọ̀ tí ó sọ pé ó ní epo ní bàbá Mohbad ń sun ẹkún, ó tó kó tó sun ẹkún. Torí pé ipe bàbá Mohbad ló ní kí nọ́ọ̀sì máa lọ, tí Wùmí dẹ̀ sọ lórí TV, lórí Arise, ó tún sọ lórí TVC ipe bàbá ló ní kí nọ́ọ̀sì máa lọ.
Àbí nígbà tí ìbá sọ pé nọ́ọ̀sì bàbá Mohbad
Nọ́ọ̀sì wa, alájẹ́ ẹ máa gbọ́ o, nọ́ọ̀sì wa gún ọkọ oní abẹ́rẹ́ tó wá pa ọkọ òun tán. Bó ṣe sọ nìyẹn o.
bàbá
Ó ní nọ́ọ̀sì wa gún ọkọ lábẹ́rẹ́ tó ń gbà tó pa ọkọ òun tán, nọ́ọ̀sì wa ń lọ kílọ̀bù kiri, ó lọ pàtí kiri. Nǹkan tó sọ nìyẹn o. Bóyá nọ́ọ̀sì ò lọ wo interview yẹn pé Wùmí ti rope wọn already. Bóyá nọ́ọ̀sì mẹ́kẹ́ Wùmí ti rope wọn already, tó sọ pé ẹ ìgbà tó ń débẹ̀, òun fún lábẹ́rẹ́, òun àti díje bàbá àwọn lọ ra nǹkan. Wọ́n ti fún wọn ní script, but wọ́n ti gbàgbé pé ó ti rope lórí TV station already tí gbogbo yẹn ti wò.
Nọ́ọ̀sì lè mọ̀ according to bó ṣe sọ́nsìn. Ṣe é pa sọ pé wọ́n lè sọ pé gbogbo tán bá sọ ń pa ẹ̀ má sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó bá pé báwọn yẹn ṣe ń sọ ká pé wọ́n ti sanwó fún un nígbà tí yẹn ti gbowó ẹ̀mí, ó mì pé wọ́n á sọ pé gbogbo ẹ̀sùn tán bá fi kàn ẹ́, wọ́n sá máa sọ̀rọ̀, àmọ́ bá ṣe yọ ẹ́ jáde.
Kó má sọ̀rọ̀. Wọ́n máa fly. Ó ti wá gbàgbé pé a máa rí justice eléyìí gbà aláàjì. Ọlọ́run á da ìmọ̀ gbogbo wọn rú, gbogbo àwọn tó bá wà nínú ọ̀rọ̀ justice for Mohbad, Ọlọ́run máa da ìmọ̀ wọn rú.
Ká fi ọ̀rọ̀ àwọn tí kí ló kọ ọkùnrin tí wọ́n mú àtìyàwó ẹ̀ tí wọ́n náà fẹ́ lọ lo kidney, náà fẹ́ lo kidney ọmọ kan ní UK táṣìírí wọn tú ẹjọ́ ẹ̀yìn wò, kí ló kọ sẹ́nitọ̀ yẹn tí tó padà ṣẹ̀wọ̀n ní UK,
Senator òun àtìyàwó ẹ̀ tí bẹ́ẹ̀ ni tí wọ́n mọ́ ọmọ lọ sí UK tó padà ṣẹ̀wọ̀n, tó padà dé, tó tún bá jubilate pé ó ti dé àtìyàwó.
ìyàwó. Ibi tá a fẹ́ fàyọ ni pé ọmọ tó fẹ́ lo kidney fún ọmọ tiwọn, ìgbà tó ọmọjọ́ ọmọ tó gbọ́n tó dẹ̀ ra rọ bẹ́ síta tó tú àṣírí,
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
ẹni pé nọ́ọ̀sì tí ń fẹ́ connive pẹ̀lú wọn, òun náà ṣẹ̀wọ̀n.
Ó náà ṣẹ̀wọ̀n.
Ibi tí mo lọ pẹ̀lú ọ̀rọ̀ nọ́ọ̀sì nìyẹn.
Ọ̀rọ̀ ibẹ̀ ẹni fọ̀rọ̀ nọ́ọ̀sì jáde.
Ṣé ẹ pé nọ́ọ̀sì tó fẹ́ connive pẹ̀lú àwọn, kí ló kọ máa yẹn, torí máa ní sẹ́nitọ́ Ìkórè máa dùn, ẹ ṣeun, ẹ̀yin orí ẹ̀yin TikTok, ẹ ṣeun.
Ekere máa dùn bẹ́ẹ̀ ni. Ó kéré máa dùn bẹ́ẹ̀ ni.
Àwọn ará TikTok náà kó sáré rán mi létí. Now ẹ wo máa yẹn, sẹ́nitọ́ Ìkẹ́ Ìkórè máa dùn yẹn, tó bá jẹ́ Nàìjíríà ni, bóyá likely káwọn tó jọ rẹ̀ kí wọ́n support ẹ̀ pé ẹ̀jẹ̀ àdọ́bọ̀rọ̀ yẹn mọ́lẹ̀. Ṣùgbọ́n ọmọ tó fẹ́ lò, òun ti jẹ́ kẹ́gbọ́n dé UK tán, kó má jẹ́ pé tó ń bá lọ yarí Nàìjíríà, ọ̀rọ̀ máa tí nǹkan máa yíwọ́.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Wọ́n gbé dé UK tán, ó bẹ́ síta. Nọ́ọ̀sì tí wọ́n fẹ́ lò tó fẹ́ bá wọn ṣiṣẹ́ pọ̀, ṣẹ́rí pé òun náà padà gbà nínú ẹ̀wọ̀n.
Ó bá wọn ṣe wọn pọ̀.
Nọ́ọ̀sì, ṣé nọ́ọ̀sì ni ká sọ àbí àwọn ẹbí nọ́ọ̀sì? Ọ̀rọ̀ nọ́ọ̀sì àti Wùmí, the same thing.
Wùmí ló wò sí nígbà tí nọ́ọ̀sì ń tírìtì Mohbad o.
Mo mọ̀ pé tí Kàrímọ́ bá mo mọ̀ pé tí Kàrímọ́ bá gbọ́rọ̀ yìí, ní tí Kàrímọ́ máa sọ ni pé sóun parọ́ ni.
Nọ́ọ̀sì ní Wùmí wà ń bẹ̀. Ṣé òun parọ́ pé 11, ipe 11 kọ́ ló kú?
Ṣebí Kàrímọ́ lọ́ọ̀dì lẹ́mọ̀ ló kú.
Ẹ̀yin tí Kàrímọ́ lórí TikTok, ẹ bá sọ pé Kàrímọ́ ti ń parọ́ báyìí o, torí Kàrímọ́ sọ pé 11 ní nọ́ọ̀sì kú, ẹni Mohbad kú, nọ́ọ̀sì ní irọ́ ni, òun bá láàyè. Mo wá láìkọ̀rọ̀ tí ẹ tẹ interview tó sọ Aláàjì, ó ní lọ́ọ̀yà judges béèrè pé Hours mélòó ló lò kó tó débẹ̀? Ó lò lọ up to 24 hours. Òun lò up to 24 hours. Mo ṣe sọ wípé àwọn ẹbí nọ́ọ̀sì àbá
Ó ní síbẹ̀síbẹ̀, òun sì bá láàyè.
Bá láàyè. Ibẹ̀ mo ti ibẹ̀ mo ti gádọ̀ ọ̀rọ̀ mi pé script náà kọ fún àwọn nǹkan tí wàá memorize ni, àwọn nǹkan tí wàá sọ ní court ni.
Ààyè lòún fún lábẹ́rẹ́.
Gbogbo nǹkan tó bá bí ẹ ní court, àwọn nǹkan tí wàá sọ ni. So judge sí Perkins sọ wípé ó wà fúrẹ́ tó sọ pé ṣáà máa adjourn case, ṣáà máa adjourn case. Judges náà, Alájí, lóòótọ́ la máa sọ pé àwọn ọlọ́pàá Nàìjíríà corrupt, bẹ́ẹ̀ ni ṣe máa sọ pé gbogbo wọn kọ́, àwọn kan dà nínú wọn, àwọn kan dà rẹ̀ sùlù kan wà báyìí láwọn judges mi náà dára, àwọn tó dà bóyá wú ẹni tó wò ní case, òun náà ti rí pé abiyamọ ló ń pé kán push case lọ sí main court.
Kọ́nù tòun tiẹ̀ free.
Kókó bọ́ lọ́rùn torí ní tóun rí pé èwo ni torí ọ̀rọ̀ tí Perkins sọ, àwọn máa adjourn case, àjọ ẹjọ́ àjọ náà dìgbà wo, àjọ case dìgbà wo lọ́rọ̀ tí judges náà sọ yìí. So kó tètè ṣe tó wọ́n ṣe, kó dẹ̀ push ẹjọ́ lọ sí the main court.
Ọ̀rọ̀ yẹn dìpọ̀ ayé gbẹ̀gbẹ̀.
Bọ̀mú láìkọ̀rọ̀ tí Perkins sọ, àwọn òsì mẹ́làjì, ọ̀rọ̀ tó sọ ó fún mi ní confidence. Mo jọ pé inú mi ń dùn, Alájì, nígbà tó sọ wípé Alájì gọ́ngọ́ aṣọ o.
Ọmọ yẹn sọ ó ní Game ṣe bẹ̀rẹ̀ ni o.
Game ṣe bẹ̀rẹ̀ ni o. Àwọn nǹkan tó rí yẹn, inú mi dùn torí pé ẹni tó bá ń follow justice for Mohbad, tó dẹ̀ fún mi ní confidence nǹkan bá bọ̀ ní court, ó máa ń mú inú, ó máa ń mú spirit mi high, nítorí wà ní pé Alhaji main court tán lọ o, gọ̀ǹgọ̀ máa sọ níbẹ̀, gọ̀ǹgọ̀ á sọ níbẹ̀. So ìtí nọ́ọ̀sì sọ lónìí, káwọn kan máa rí i pé ah, white nọ́ọ̀sì náà ló ń kó náà, ẹ jẹ́ kó kò náà. Ó fi mú game dùn ní, ó fi kó bára tiẹ̀ ní.
Tó ẹ jáde lè ṣe Kibla Time. Ẹ̀yin ará ilé, tá a bá ti polówó ọjà tán, a máa ok. Ah, ṣé bàbá yìí wà lórí ìlànà ń bọ̀? Ẹ wo, ẹ bá mi ó dàn, ẹ ra bá mi ó dàn bẹ́ẹ̀ yẹ kí ṣé ẹ wà lórí rédíò pẹ̀lú wa ni? Ṣé ẹ wà lórí rédíò pẹ̀lú wa ni? Ah, ẹ wo ti da, ẹ bá mi ó dàn, ó tiẹ̀ da. Ẹ àwọn náà tún mọ̀ rìn. Ẹ wo tiẹ̀ ti da, ẹ bá wa ó dàn bẹ́ẹ̀ yẹn, ó ti da, ó ti da. Ẹ jẹ́ àpolówó ọjà ń ṣẹ́jú kan. Ẹ ó dàn, ẹ má kú mbẹ́ o, ẹ má kú mbẹ́, ó ti da. Ẹ náà ẹ má pè padà, ẹ dúró bẹ́ẹ̀, ẹ má kú lórí ìlà, ẹ má kú mbẹ́, ẹ má kú mbẹ́. Ṣe rí ẹ tó wọlé ìsìn, wọn máa àwọn náà tó máa fún wa ní details ní tí ẹ̀mí kan wà lórí rédíò àtàwọn náà ń gbọ́ wa lọ́wọ́. Ìjọba ò lórí méjì o. Tó bá láwọn kan wà powerful ní Nàìjíríà, kí ló ń powerful? Wọn á ní wọn lówó lọ́wọ́.
Ọlọ́run, Alájì ló wà powerful, Ọlọ́run ló wà powerful.
Ọlọ́run ló wà Pépà lówó, Ọlọ́run nìkan lẹ́ni tó wà powerful.
Alájì. Ọlọ́run ní.
Lẹ́yìn Ọlọ́run kò sí nǹkan kan mọ́. Ẹ jẹ́ àpolówó ọjà. Ẹ̀yin aráalé, ẹ má gbàgbé ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí ò ní pọ̀. Ṣe rí iléeṣẹ́ Kibla Time, wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí Mẹ́kà ni. Ẹ̀yin aláàjì tuntun, alájà tuntun, ẹ̀yin tẹ́ fẹ́ lọ Mẹ́kà lọ́dún yìí, especially gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ tí ì lọ rí, iléeṣẹ́ Kibla Time ní ká sọ fún yín wípé ẹ lọ fọkàn balẹ̀. Wọ́n ní àwọn ètò kan fún àwọn tó jẹ́ pé wọ́n ti lọ Mẹ́kà rí tí wọ́n dẹ̀ fẹ́ lọ lọ́dún yìí. Owó tẹ́ máa san ó máa kéré sí iye tẹ́ máa ń gbọ́ láwọn ibòmíì tí wọ́n ti máa ń sọ fún yín yẹn. Iléeṣẹ́ Kibla Time dídì gbé ètò yẹn kalẹ̀ láti jẹ́ pé kán fi help àwọn tó jẹ́ pé wọ́n ti lọ rí tí wọ́n dẹ̀ fẹ́ lọ sí Mẹ́kà lọ́dún yìí. Wọ́n á sọ pé ọ̀fẹ́ ni o, ṣùgbọ́n iye tí ẹ máa san kò ní pọ̀ bí iye tẹ́ ti ń gbọ́ níbòmíì. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti lọ tẹ́lẹ̀, ẹ tètè pè wọ́n iléeṣẹ́ Kibla Time kẹ́ confirm lọ́wọ́ pé ẹ gbọ́n kankan lórí QH Radio pé ẹ̀yin náà fẹ́ tẹ̀lé wọn lọ sí Mẹ́kà ọdún yìí. Kò ní pẹ́ close o. Ẹ já gbọ́ polówó wọn, à ń padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí.
Sí umra lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn láti ọ̀dọ̀ ti Kiblatain, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì, òun náà ní tiwọn. Ṣùgbọ́n mo sọ kíní kan lẹ́ẹ̀kan pé ẹ̀yin tó bá jẹ́ pé ẹ gbọ́ fóònù nọ́mbà wọn yẹn dáadáa, nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ gangan, ìyẹn aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Kiblatain, nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Ẹ̀yin náà tètè pè wọ́n báyìí báyìí kí kẹ́ ẹ jẹ nínú àǹfààní tí wọ́n fi lẹ̀, pàápàá jùlọ ẹ̀yin tó wáyé pé bóyá ẹ̀ tí ì lọ sí Mọ́kàrí, àǹfààní ẹ̀ ṣì wọ́n lẹ̀ bó ṣe jẹ́ nìyẹn. Hello. Hello sir, comrade.
Hello sir. Sir, ẹ káàsán sir.
Comrade Moses, ẹ káàbọ̀ sórí ètò sir.
Ah, ẹ kú àtàárọ̀, Alhaji.
Mo ní ọ̀rọ̀ yín fẹ́ dàbí ìgbà tá a fà sọ̀rọ̀ tí òjò kù ni o.
Àtọ̀. Mo yẹ rí ni ẹ.
Mo mọ̀ pé ẹsẹ̀ yín gùn díẹ̀ lórí ọ̀rọ̀ justice yìí. Ṣé ọ̀rọ̀ tí Perkins bá wa sọ, ṣe é gbọ́ sà?
Pátápátá, gbogbo bí Perkins ṣe sọ yẹn, mò ń gbọ́, mo gbọ́ gbogbo ẹ̀, everything ló tó sọ, mo gbọ́.
Ẹ dákun, eré àwùlẹ̀ ti fẹ́ kọ́ mi sà.
Ẹ ṣẹ́tìrì ẹ ṣẹ́rí, ẹ má gba anything tí nọ́ọ̀sì yẹn tó bá sọ lẹ́yìn, ẹ má gbára lé too much, nítorí pé ara script àti ara game tó fẹ́ play òun ni nọ́ọ̀sì yẹn wá play part tiẹ̀ lẹ́yìn yẹn. So yín bẹ́ẹ̀ ni, ara game tó ń play ni nọ́ọ̀sì wá play ti tiẹ̀ lẹ́yìn yẹn. So ẹ má ti gbára lé àwọn information tí nọ́ọ̀sì yẹn tó wá give ní inquest, ẹ má ti gbára lé too much. So yín màá fa àwọn míì ní jẹ́ kọ́rọ̀ mi pọ̀ bọ̀, màá fa àwọn kankan kéékèèké kankan yọ fún yín. Ní ìgbà tí Perkins sọ̀rọ̀, ẹ máa rí i pé Perkins sọ pé nọ́ọ̀sì sọ pé àti Monday náà ti pè òun.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni, n tó sọ nìyẹn.
The same thing tí nọ́ọ̀sì sọ fún wa nígbà tá a lọ bá wọn ní cell yẹn.
Ok, ẹ̀yin ti lọ bá nọ́ọ̀sì cell tẹ́lẹ̀, ok.
Àyè bá ti rí nọ́ọ̀sì ní cell.
Ok, ó tiẹ̀ máa dá bẹ́ẹ̀.
Àti cell ni nọ́ọ̀sì ti sọ pé àti Monday náà ti ń pè òun. So kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní Monday tó ṣe ń pè ní àti Monday? Ìbẹ́ sọ pé ara ẹ̀ yá, pé ara ẹ̀ yá, kò sí nǹkan tó ṣe nígbà tí nọ́ọ̀sì dé lọ́jọ́ Tuesday, àbí? So that means pé ara ẹ̀ yá ní ọjọ́ Monday náà nìyẹn, kò sí nǹkan tó ṣe lọ́jọ́ Monday. So tára ẹ̀ bá yá lọ́jọ́ Monday tí ò sí nǹkan tó ṣe lọ́jọ́ Monday, kí ló dé tẹ́ ṣe ń pe nọ́ọ̀sì láti Monday?
Ok, tó fi ń pè lemọ́lemọ́ láti Monday.
Yes, kí ló dé yẹn pe nọ́ọ̀sì lemọ́lemọ́ láti ọjọ́ Monday nígbà tẹ́ mọ̀ pé ara ẹ̀ yá lọ́jọ́ Monday? So kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ Monday náà? Tẹ́ bá wo gbogbo àwọn accounts of testimony tó ń give ní gbogbo àwọn tó ń give testimony nínú ilé yẹn, ẹ máa rí i pé kò sí anybody tó ń dárúkọ anything tó ṣẹlẹ̀ ní ọjọ́ Monday nínú ilé yẹn lára gbogbo wọn. So ṣé oorun ni wọ́n ń sùn láti àárọ̀ títí di alẹ́ ní ọjọ́ Monday nínú ilé yẹn? Kò dẹ̀ sí anybody tó jáde tó wọlé. Wọ́n jẹun, wọ́n dáná, wọ́n lọ sí event, wọ́n lọ sí any activities. Inú ilé yẹn everybody wọ́n wà tó ń sùn láti àárọ̀ títí di alẹ́ lọ́jọ́ Monday. Sọ̀rọ̀ mi yé yín?
Ó yé mi, à ń gbọ́ yín dáadáa.
So definitely, tẹ bá tún wá wo nǹkan tí Perkins sọ wípé nọ́ọ̀sì ní ìgbà tó ń dé, òun bá wọn tán mop ilẹ̀, wọ́n mop omi, wọ́n nulẹ̀. So kí ló ṣẹlẹ̀? Ṣé èèyàn kan bímọ nulẹ̀ yẹn ní ọjọ́ Tuesday ni nígbà tí nọ́ọ̀sì dé tán fi nulẹ̀? So there is an account of what happened in that house on before the nurse came tí wọ́n ti gbé jáde fún wa. Yeah, àwọn sọmọdé a follow case yẹn dáadáa. Nọ́ọ̀sì yẹn náà dẹ̀ mọ̀ wípé there was an account of what happened before she came to that house, either on Monday or on Tuesday, that they are hiding and they don't want to tell anybody. That's number two. Number three, look at the account of nurse today. Báwo ni nọ́ọ̀sì ṣe máa ma sọ fún wa pé òun ò rí Àdúrà nínú ilé yẹn ní ọjọ́ Tuesday tó ń wá?
Ah, torí ìyàlẹ́nu ńlá ni.
Wípé ilé hospital lòun ti lọ pàdé, lòun ti lọ rí Àdúrà. Ṣé Àdúrà ń sápamọ́ ni, àbí wọ́n rán Àdúrà ń ṣẹ́, àbí Àdúrà ń sùn? So ibi tí mo ń try láti gbé yín lọ, Aláàjì, ni wípé wọ́n play script, wọ́n dẹ̀ fẹ́ ti nurse fún acceptance, and nurse yẹn ti concede for that acceptance to go for trial. Now I will now màá wá sọ̀rọ̀ gan fún yín. Tẹ́ bá lọ wo report tí àwọn NMS laboratory tí wọ́n give on their autopsy and toxicology test, I have a copy of that report. Go and read that report. The report is saying all the drugs that was administered by that nurse is considered to be normal. So the toxicology report is trying to tell us wípé abẹ́rẹ́ tí nọ́ọ̀sì gun òun kọ́ ló pa. Now, tó bá charge nọ́ọ̀sì yẹn sí trial, tí nọ́ọ̀sì yẹn bá ní good lawyer, the lawyer just need to lay hands on the report of the toxicology test that was presented by NMS láti drive case ẹ̀ ní trial, and ibi tí case yẹn tó máa dá ìsí nìyẹn. So àwọn tó ń ti nurse pé kó accept wípé òun wà negligence in the course of her duty. So yẹn, it was a game that they've already planned and the nurse has already accepted, and wọ́n gbé wọ́n ti nurse yẹn lọ sí trial. But tí matter yẹn bá dé trial, mo fi Ọlọ́run ọba ṣẹlẹ́rìí fún yín, eh? With the documents that we have in our hand, the nurse will escape.
Ṣé tí nọ́ọ̀sì bá change ọ̀rọ̀ ẹ̀ ló máa escape ni, àbí tó bá sọ̀rọ̀ mí, àbí lórí eléyìí tó sọ sílẹ̀ yìí?
Ọ̀rọ̀ tí nọ́ọ̀sì ti sọ kalẹ̀ nísìnyìí, ó ti accept negligence.
Ok.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yeah, ó ti accept negligence, so wọ́n máa charge ẹ̀ sí, wọ́n ti charge ẹ̀ sí trial already. So tó bá charge ẹ̀ sí trial, ẹnu kọ́ ni àwọn adájọ́, story kọ́ ni àwọn adájọ́ fẹ́ gbọ́ tó bá dé trial. They want to see you drive your case with documents that can back it up.
So document.
So táwọn adájọ́, táwọn lọ́ọ̀yà tó bá gbé document NMS jáde tó sọ pé all the drugs administered were all normal, so how do you now want to convince the nurse? So ṣe ti rí bọ́n ṣe ń plan game yẹn, bọ́n ṣe ń doctor ẹ̀ to tune to the aspect of the nurse and Spending to go for trial. Now the question tí mo fẹ́ bèèrè lọ́wọ́ yín sí ni pé kí ló dé tó ń charge nurse nìkan tí wọ́n charge Bami, tó ń charge Spending? Why are they not charging Bami? They are called the nurse and you are charging Spending who gave the number. No simple analogy. So èyí kẹ́ ẹ mọ bíi tí game yẹn tó ti ń plan ẹ̀, bọ́n dẹ̀ ṣe ń play ẹ̀, ibi tó ń lọ. Náà màá bèrè question kan lọ́wọ́ yín. Kí ló dé tí DPP ń sáré? Kí ló dé tí DPP ń sáré lọ sí prosecution Yeah, kí ló dé tí police, kí ló dé táwọn police ń sáré láti lọ tètè advice DPP? Kí ló dé tí DPP ń sáré láti lọ fún prosecution? Kí ló lé wọn? Ṣèbá wà lálẹ́jọ́ àwọn lèèyàn wá kú. Kí wá ní tiwọn tó ń sáré káàkiri láti pèpè sọ pé kán gbé nọ́ọ̀sì lọ sí prosecution kan lọ charge ẹ̀? So game yẹn yé wa, Alhaji, a dẹ̀ ń follow ẹ̀ back to back. Tó yẹ yín, back to back, à ń follow ẹ̀. So summary ọ̀rọ̀ mi ni wípé ẹ má jẹ́ kí gbogbo testimony tí nọ́ọ̀sì yẹn tó wá give lẹ́nìí, ẹ má jẹ́ kó ẹ má yẹ ká wà carried away o. Gèǹjẹ ní gbogbo ẹ̀. So wọn ò dẹ̀ lè escape báyìí wà yẹn, wọn lè escape o, Alhaji. Àwọn kankan wà tó yẹ pé mi ò lè sọ fún yín lórí net bí. Mo ti fi yín question méjì sìn. Mo ní kí ló tí police ń sáré láti lọ advice DPP? Kí ló tí DPP ń sáré láti gbé case lọ court? Question méjì yẹn, ọ̀rọ̀ tó lágbára gan ó wà nídìí ẹ̀ tó jẹ́ pé àlè sọ́nbí àmàmà sọ lẹ́yìn sìn.
Ok. Ó ti yé mi.
Gbọ́ ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn, ẹ má gbára lé o. Gèǹjẹ wọn tán plan yẹn, gbogbo nǹkan tí mo dẹ̀ sọ yẹn, tẹ́ bá ti rò plus one to two plus three to four báyẹn, ẹ ti máa mọ direction tán lọ. Tó yẹ yín. So bọ́rọ̀ yẹn ṣe wà lájì.
Ẹ ṣé gan ni, Mr Moses, ẹ ṣé gan ni sir.
Mi ò mọ̀ bóyá ní.
Ẹ tá bá tiẹ̀ níbèrè lórí ẹ̀, màá padà jẹ́ kẹ́ ẹ gbọ́.
Tọ̀, no wàhálà.
Ẹ ṣé gan ni, Mr Moses.
Ẹ ṣé Alhaji.
Ẹ ṣé sir.
Borí adé QH Radio, bàbá ní bàbá.
Tó ẹ já lọ sọ́dọ̀ àwọn aráalé. Hello.
Ẹ kọ́ lẹ́la yìí.
Ó jàre, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ gbóhùn sókè díẹ̀ káwọn aráalé lè gbọ́ yín dáadáa.
All right o. Ẹ kúrọ̀lẹ́ o.
Ayé kò tọ́. Ayé kò tọ́ rè.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí gbogbo ilé o. Mo kí gbogbo ẹbí látòkè títí dé ẹni tó kéré jù.
Gbogbo ilé ń kí yín.
Mo dẹ̀ kí gbogbo àwọn tó ń sponsor Ramadan. Ọlọ́wà wà pẹ̀lú gbogbo wa o. Ayé kọ̀ọ̀kan, mo kí yín. Dídí Babdé, mo kí yín.
Ẹ káàbọ̀. Akóǹgbẹ.
Aláàjì, mo kí yín o.
Ẹ ṣeun.
Mo dẹ̀ kí Perkins torí ó dà pé Spirit àti Perkins ó ń ṣiṣẹ́ hand to hand. Aláàjì, ibi tí mo ti fẹ́ béèrè ọ̀rọ̀ mi níbi tí wọ́n ti sin Mohbad. Mo nígbà tẹ ṣe program yẹn níjẹta àbá nà, mo type sí both Facebook and orí WhatsApp pé tí Blessing bá mean well lórí bí nǹkan tó fẹ́ sọ síbẹ̀, bí a protect, but ẹnìkan kọ̀ pé ó lè jẹ́ pé bí ìdàpọ̀ jẹ́ kérúbù, bóyá wọ́n fẹ́ fi protect ẹni tó bá fẹ́ protect àbúrò ẹ̀ tó kú, àbò fẹ́ káàbúrò ẹ̀ tó kú kó lọ gbẹ̀san lára àwọn tó pa, you come out boldly, wàá jáde tán, wàá sọ̀rọ̀ sí àbúrò ẹ̀, wọ́n nǹkan tó máa ṣe á open for everybody, kì í pé kó máa sneak ṣe nǹkan tó ṣe yẹn. So Blessing ó lẹ́jọ́ láti ẹ bá kátìlẹ̀ lèmi ti ń tẹnu mọ́rọ̀ yìí. Èkó làwà wà, Nàìjíríà làwà wà, so a lè máa fi gbogbo ẹnu la ọ̀rọ̀ mọ́lẹ̀ pé bó ṣe ń lọ bọ́, a máa sọ lówe lówe. Ẹ̀kọ̀ọ̀kan tí bá jáde tán, tí bá sọ̀rọ̀, á dàbí kí ni ayé kò tọ́, kí ló ń sọ. Mo sọ̀rọ̀ kan gbà kan, Aláàjì, ó ti pẹ́. Mo ní bàbá Mohbad kí wọ́n ṣọ́ra kó lọ ṣe DNA àdúrà àti Blessing, òun kọ́ ló ní wọ́n. Ẹlẹ́ẹ̀kejì tí màá tún sọ̀rọ̀ yẹn rèé, wọ́n ti mọ̀ pé Mohbad ló yàtọ̀ lára àwọn.
Ṣùgbọ́n kí gbogbo wa má gbàgbé pé tẹ́ ẹ̀ ń sọ ìṣá opinion tí yín nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ti mọ̀ pé Blessing, wọ́n ti mọ̀ pé àdúrà òun ṣara àwọn. Àdúrà àti Blessing òun ni ọmọ ìyá kan náà tó ń papọ̀. Mohbad ó dá dúró ni. So ó ṣe wá jẹ́ Mohbad ló wá lókìkí, ó ṣe wá jẹ́ Mohbad ló wá lówó. Now, nígbà tí wọ́n ní wọ́n bí nurse sórí bàbá Mohbad rí, ó lóun ò rí rí. Ó ní except ìyá Mohbad, wọ́n cut ẹ̀ short. That means pé níjọ́ tí Mohbad ṣaláìsí yẹn, that woman was there.
Ṣùgbọ́n Ṣùgbọ́n wọn àbílẹ̀ fọ́dà láti lè sọ pé ọjọ́ wo, ibo ló ti mọ̀, ibo lẹ ti pàdé.
Blessing oyè. Aláàjì, wọn ò ní bí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí gẹ́gẹ́ bí first caller ṣe sọ, plan work ní ibi tó ń bọ̀rọ̀ lọ ní first caller ti sọ yẹn. Ṣẹ́rí Blessing ó gbà tó pe bàbá ẹ̀, ó sọ, ó ní daddy, ó ní wọ́n ti pa Mohbad o, ṣùgbọ́n ẹ ká sára, ẹ má sọ anything. Nǹkan tí Blessing sọ fún bàbá ẹ̀ nìyẹn o. Nǹkan tó sọ fún bàbá ẹ̀ nìyẹn. Proof wà o. Ẹni tí bàbá Mohbad pè tó ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún bàbá Mohbad, ẹni yẹn sọ jáde o. Daddy mi, wọ́n ti pa Mohbad, àmọ́ ṣá ẹ ká sára, ẹ má sọ anything. Ṣé tó bá jẹ́ pé kò lọ́wọ́ nú, báwo ló ṣe máa pa àbúrò ẹ, tó máa pa ọmọ ẹ, tí àwa ní kí bàbá ọmọ ká sára kó má sọ anything? Who does that? So ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé wàá rí nọ́ọ̀sì tó wá tó sọ pé Mohbad ààyè ló dé hospital, script kan náà ni wọ́n ti kọ fún wọn àti Wùnmí. Nǹkan tó dẹ̀ sọ fún ni pé ṣáà má worry. Mo sọ fún pé kí ló fà tó yẹ pé DPP fi pé only Spending and nurse? Why tí DJ Bami ò sí mbẹ̀? Why tàdúrà ò sí mbẹ̀? Why tí Wùnmí ò sí mbẹ̀? Àwọn ni wọ́n ní ìlú Èkó yìí. Mohbad dúró tí wọ́n ti kà ní inquest lẹ́nu, ṣùgbọ́n ní kọ́ ṣí inquest pé kọ́ lọ kọ́ pé toxicology àwọn autopsy táwọn lọ ṣe, ó ti ready. Ṣé wà pẹ̀lú mi ṣá?
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín.
Wípé inquest ló ń dí toxicology and autopsy àwọn lọ́wọ́. Now inquest ti open láti last week, wọn ò kà last week. Another inquest open today, wọn ò tún ka result wọn lé ní. Kí ló ń dá wọn dúró? Kí ló ń ṣẹlẹ̀? Tí bá sọ pé kinní yìí within ni a ṣe ń rotate, wọ́n máa ní ayé kò tọ́, ìsọkúsọ ló ń sọ. Ṣe rí route tí bàbá Mohbad àti legal team ń gbà? Alhaji, mo ń sọ fún yín categorically, tí a bá wà very careful, ẹjọ́ yẹn máa ó máa kọ lọ. Nǹkan tí criminal court bá fún wa la máa accept o. Wọ́n kàn sọ pé kọ́ fine Fèyíṣará kó lọ sọ iye amount of money báyìí tó bá lè rí san. Àwọn tó dẹ̀ jẹ́ gílẹ̀ ọgbà ohun mi wọ́n á sọ torí ibi tó fẹ́ kọ́rọ̀ lọ náà nìyẹn. Tó mọ̀ yín sọ pé ọ̀dọ̀ Fábíyì ni ó yẹ ká tẹ̀sán mọ́. Link tí Fábíyì fẹ́ gbà yẹn, ó ibẹ̀ ló yẹ ká máa glámọ̀ fún. Ó ti mú ẹ̀pọ̀ àdúrà dání, àdúrà ló text ẹ̀ ọ̀rọ̀ ẹ̀kẹ́ ẹ̀bà ẹ̀hún kí ló ń kọ ọ̀bọ kejì ẹ̀ Dàmọ́lá tọ́jú àdúrà ló lo fake account àdúrà fi Báyọ̀mí Fábíyì sọ̀rọ̀. Ibẹ̀ ló yẹ ká máa kàn só mọ́ ní tó fi mú ẹ message mi pé ó mọ bí Wùnmí ṣe ti Mohbad tó fi forí gbá floor, ipò wà ní fídíò yẹn. Òkè tí fídíò bá tiẹ̀ tí ó bá fún wa ní nǹkan tá à ń fẹ́, ṣebí wọ́n ló type ẹ̀? Òkè, báwo ló ṣe tì í? Ìgbà wo ló tì í? Ibi tó yẹ ká ránṣọ mọ́ nìyẹn. Ṣùgbọ́n àwọn olùkùtù ò fẹ́ lọ aspect yẹn. Tá bá ń dóde kí ní aspect coroner, ẹ wo, wọ́n ti gbé wa gbogbo already. Òótọ́ ọbẹ̀ nìyẹn. Wọ́n ti gbé wa gbogbo. Tá bá ń tẹ̀lé coroner, àwọn legal team yìí, wọ́n ti gbé wa gbogbo already because a ti gbà wọ́n láyè kí DPP cover prosecute only nurse and Spending, àwọn tí kò sure pé àwọn gangan ló ṣiṣẹ́ yẹn náà. Tá bá dé criminal court, wọ́n á gbé fáìlì NMS jáde pé autopsy nǹkan tó autopsy NMS rí di pé kì í ṣe nǹkan tí nurse administer ló pa. Òkè, kí ló pa? So wọ́n kò lè fine nurse ní pé kó lọ some amount of money. Tí wọ́n dẹ̀ ti sọ, ó jẹ́ lọ nìyẹn. So ìbò ní case ṣáṣá fẹ́ bí wọ́n máa pariwo pé justice for Mohbad kò pàtí ìgbà tí court, criminal court dájọ́, kí la fẹ́ ṣe? But let's find this thing from the grassroots. Ẹni tá jẹ́ ọ̀rọ̀ yìí sí mọ́ lórí, as you are dragging Àdúrà, let's be dragging Blessing as well. Tí channel àdúrà bá wọlé, channel Blessing máa wọlé. Blessing, who called you? Okay, lágbájá ló pè mí. Lágbájá tó pè yẹn, how do you know Mohbad was dead tó fi pé Blessing? Aláàjì, ọ̀rọ̀ máa fẹ́jú láti bẹ̀. Ṣùgbọ́n tá a bá sọ, bàbá sọ pé ó ti lọ́kọ. Ṣé ẹni tó lọ́kọ Òun testify sí nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ bá àbúrò ẹ̀ ló kú, jẹ́ bá kú là ń sọ bọ́ wọn ò ní ṣe é, torí ìyá Mohbad àti Blessing àdúrà wọn mọ̀ pé enviness ló fi gbẹ̀mí ọmọ yẹn. Ó dé hàn sí gbogbo wọn, ó hàn sí every one of them. Nítorí ẹ̀ ní ìyá Mohbad fi ń pakuru ti Wùnmí, tí Wùnmí ń pakuru ti àdúrà, tàdúrà ń pakuru ti Blessing. Láàrin ó sákúrò ní gbogbo wọn ti ń rotate. Ẹ̀fẹ̀ kí coroner kó fún wa ní fact finding, ibo ló ti fẹ́ fún wa? Gèǹjẹ ní gbogbo nǹkan tẹ́ ẹ rí yẹn, gèǹjẹ ní. So tá a bá ń tẹ̀lé link coroner, ẹ wo, I'm sorry to say, nǹkan gidi kan lè ti sí òní wọn jáde o.
Ok.
Alhaji, arrest my case.
Ẹ ṣé gan ni àìkòtò ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Kínní kan máa ń ṣẹlẹ̀ lórí social media.
Ok, ẹ já o.
Lára tó máa ń ṣẹlẹ̀ ni pé bí ọjà ní social media ṣe rí, ṣe ń pé oníkálukú wá sọ́jà wà nájà ni.
Wà náà.
Mo wá study pé gbogbo wa ò lè arrive sórí the same point.
A lè sùn ká kọrí síbi kan náà.
Àwọn kan rí Yomi Fabiyi wípé n tó gbé dání yẹn, tí àwọn bá follow ẹ̀, òun ò wojú anybody. In fact, mo ti ẹ̀rẹ́ nìkan tó sọ débi pé bàbá yẹn ní ṣé mo mọ ìdí tí bàbá Mohbad fi ètì Yomi? Mo ní mi ò mọ̀. Wọ́n ní Yomi Fabiyi n tóun drag lọ, n tóun gbé dání, àti bàbá àti àdúrà àti Blessing, anybody lòun kó papọ̀ sínú ẹ̀ pé ìwàkúwà làwọn kan tó bá sọnù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n nínú bàbá òde dùn pé bí Wùmí bí Yomi ṣe ń drag, iṣẹ́ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Wọ́n nínú bàbá òde dùn bí Yomi ṣe ń drag pé kọ́mọ̀ yìí pé tó bá lọ fọ́ nǹkan mọ́lẹ̀, kó má lọ jẹ́ pé yóò kan ọmọ wọn àbí anybody.
Ok, tí máa ń tara sọ pé kó mọ́ bàbá kan wọn bàbá Mohbad.
Kó má kàn pé bàbá ń fẹ́ dàbí adìẹ tí ó dá. Wọ́n ní àwọn rí pé
Tó bàbá adìẹ tó ràgàbà wọn mọ́ ẹ̀.
Mo wá sọ fún ọ, mo ní but bàbá Mohbad ti sọ rí pé tó bá jàdúrà náà ni wọ́n gbá mú.
Wọ́n sọ police station.
Ipe kó go down, bàbá yẹn ní kò dénú wọn. Wọ́n ní àwọn ń rí lójú bàbá Mohbad pé bá ná mọ́ mi ò dénú ọlọ́mọ, àwọn ń rí lára wọn.
Ọmọ tí wàá dínà bàbá ní gbangba láì mọye gbà ìyẹn àdúrà.
Ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ó dínà wọn police station.
Àwọn kan believe pé ẹ jẹ́ kí Yomi Fabiyi ṣiṣẹ́ yìí náà káti ó fail, yóò tiẹ̀ fail ni yóò gẹ̀tẹ̀ kò ṣe ọkàn ní rárá wíṣ Yomi Fabiyi. Ṣùgbọ́n tèmi gbàgbọ́ ni pé kó ní kálukú tẹ̀lé direction tó bá like.
Ká má condemn anybody.
Ẹ tó bá ti believe pé Yomi Fabiyi ó lè ṣe, ẹ tẹ̀lé. Ẹ ń bá rò pé kò lè ṣe, tá a lè rò pé ó lè ṣe, ẹni báyìí, ẹ tẹ̀lé.
Ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé bó lè ṣe.
Ẹ má wulẹ̀ bára yín jà. Kó ní kálukú base èrò ọkàn ẹ̀ lórí ẹni tó bá believe pé ó lè ṣe, kò ṣe bẹ́ẹ̀. So ẹ jẹ́ àtẹ̀wájú ká ẹ àwa nìyẹn o.
Àlájì, mo kí pé òjídé bá gbé àyè bọ̀bọ̀.
Jẹun wí tèmi.
Mo kí mo fẹ́ wí tèmi náà báyìí, ẹ ṣé. Mo kí tíjẹ o.
Gbogbo ilé ń kí yín o.
Aláàjì, ṣe rí, mo fẹ́ sọ kinní kan táwọn family kí lorúkọ ẹ Mohbad tán bá jẹ́ kán rí justice fún Mohbad, èpè ràbàǹdẹ̀ ni mo máa gbó ní kálukú wọn ṣẹ́, torí kì í ṣèmi ni mo bí Mohbad, ìyá Mohbad tí mò ń jẹ ó lẹ́kùn sídìí. Bí mo ṣe ń sọ pé ó ti fàkóbá fún mi níbi tí mo ti ń ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ bá, ilé ni mo wà. Iṣẹ́ wákàtí kan péré ni mo ṣe léèní tán ní kí n máa lọ léèní nígbà tí ìjẹta tó dẹ̀ jẹ́ pọ̀ ọ̀rọ̀ Mohbad ní òun ló kó bá mi débẹ̀. Ìjẹta, iṣẹ́ wákàtí 2 ni mo ṣe. Tó bá jẹ́ kárí justice fún, èpè wọn ò ní kúrò lẹ́nu mi, torí èmi ò mọ̀rú family rádaràda bí eléyìí. Ókè, ọ̀rọ̀ náà sì ní tiẹ̀, àìmọ̀ṣẹ́kọ̀ ọmọ orogùn òun ló mú torí bọ mi gbé òun lámú náà sì yẹn torí bọ mi gbígbóná. Tó bá wù ú kó sọ̀rọ̀, tó bá wù ú kó má sọ̀rọ̀, kó gbẹ́rù ẹlẹ́rù lérí, kó fi tiẹ̀ kó fi fawọ́, kó fi fa báàgì. Ajá pé tó ń pín wálé ayé nìyẹn. Spending ní tiẹ̀, ẹnu ẹ̀ tó pégba tó pégba yẹn, ẹnu Spending ló fi sọ fún wa pé ìgbà tí Mohbad àtìyàwó ẹ̀ ń jà lókè, pé àdúrà lọ fún wọn ní fòmù níbi tán ti ń jà lókè.
Ṣé spend òun náà tún sọ pé kò sí nílé, kò mọ nǹkan kan?
Ok, ṣé gbọ́n tí Èkìtì sọ?
Àti sọ́rin bí.
Ẹ́.
Ṣé gbé Spending ní òun fàdúrà ní fóònù pé kó lọ fún Mohbad lókè, pé sòkàn bí àdúrà léèrè tó ṣẹlẹ̀.
Ní fóònù fún Mohbad lókè, pé kí ló ṣẹlẹ̀ lókè?
Ìyá Èkìtì wa sọ pé wọ́n ní ṣé Spending yẹn náà tó wá sọ pé kò sí ń bẹ̀ ń sìn.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀hẹ́n. Ok, 3 seconds video náà tán ni wọ́n rí. Ìbá kan tẹ̀dẹ̀ ṣòótọ́ ni ìbá máa ṣòótọ́. Ṣèbí ó yẹ kí bàbá Mohbad jẹ́ kán gbárùkù ti Yomi Fábíyì lẹ́sẹ̀. Ṣe ni bàbá bẹ̀rẹ̀ sí bú Yomi Fábíyì. Ó ní tó bá jẹ́ pé òótọ́ lórí 3 seconds video, ó ní ṣèbí ó yẹ kó ti dá síta, kó ti fọ́ síta kí gbogbo ayé kó máa rí.
Ah, evidence ni ẹ kò lè fi yẹn
Ó ní kò sí kankan tó rí.
Kò evidence wà.
síta.
Ẹ́.
Kò lè fi yẹn síta.
Lọ̀rọ̀ tó jáde lẹ́nu bàbá ọlọ́mọ, ṣé ó yẹ kí ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu bàbá ọlọ́mọ?
Kò lè.
Ara bíi amúlò tàwọn náà.
Ó bàbá gan, bàbá fúnra ẹ̀gbọ́n kan dàbí pé ó kàn wá justice ọmọ ẹ̀ lójú lójú ni, kò dé ọkàn ẹ̀.
Ah, ọ̀rọ̀ ìwá sùn.
Tó bá dẹ̀ ti fẹ́ sọ̀rọ̀
Ọ̀rọ̀ ìsún yẹn o. Ayé gbẹ̀ngbẹ̀.
Tó bá ti fẹ́ sọ̀rọ̀ lọ sí tó bá ti fẹ́ sọ̀rọ̀ lọ sí pàdúrà àti Blessing, bàbá ojú bàbá máa dàrú, ó máa dàrú ni.
Bí ọ̀rọ̀ tẹ̀ sọ lẹ́ẹ̀kan pé bàbá kan sọ.
Bẹ́ẹ̀ ni. Ṣé kìí ṣe okó tó fi sorun Mohbad ló fi sorun àwọn yẹn náà ni? Ẹ́.
Ọ̀rọ̀ ìwá ga, ọ̀rọ̀ ìga báyìí.
Tó ṣe rí mo kàn fẹ́ sọ kinní kan lé ní aláàjì ọ̀tọ̀ ní tàlàbá nínú ìbejì.
Bẹ́ẹ̀ni.
Tó bá wù wọ́n ká jẹ́ kán rí justice, tó bá wù wọ́n kán máa jẹ́ kán rí àwọn olólùsí ọmọ. Wọ́n dẹ̀ ti lùsí ẹ̀ forever nìyẹn. Tó bá dẹ̀ wù wọ́n kán dẹgú sílẹ̀, kán jẹ́ kí Wùmí kó fọmọ àlè kó fi kó gún ọmọ wọn lọ. Problem tí wọ́n nìyẹn. Ọlọ́run mọ̀ pé gbogbo àgbáyé ti ṣe wọ́n tá a lè ṣe lórí ọ̀rọ̀ ọmọ wọn. Ṣé mọ̀ pé nǹkan tó bá ṣẹlẹ̀ ní kòrónà ẹ̀ báwo náà gbé lọ sí kóòtù ibi tán náà ń lọ. Tá bẹ̀rẹ̀ sí lọ̀rọ̀ mọ́ra wọn lẹ́sẹ̀ tán tó ní kálukú tí ò lè jáde kó sòótọ́ ọ̀rọ̀. Ṣé nọ́ọ̀sì tó pè tó lòun wà ní Kútọ́nù, tó lòun rìnrìn 24 hours kó tó dọ̀dọ̀ Mohbad, 24 hours gan, ṣé kò tí bá kò wọ́n lọ ọmọ kú látọjọ́ Monday, àtọjọ́ Sunday náà ti pé nọ́ọ̀sì pé kó máa bọ̀, tó ṣẹ̀ wá rìnrìn gbèrègbèrè déédéé dọ̀dọ̀ wọn, tó lòun rìnrìn 24 hours. Definitely òkúlẹ̀lẹ́gbàá ta ló bá Mohbad kó torí owó tó máa gbà ní tiẹ̀ kó máa lè sòótọ́.
Òun dẹ̀ sọ pé ààyè ló ń bá a ń tòun, ó láàyè ló ń bá a.
Ṣùgbọ́n àwọn náà ni mò ń sọ yìí, kó sọ pé àyè ló ń bá àwọn hospital tẹ́ tán gbòkú Mohbad lọ, wọ́n sọ pé òkú náà gbọ́mọdọ̀dọ̀ wọn. Òun ló láàyè ló ń bá. Òun ni mo ṣe ń sọ pé kó gbẹ́rù ẹlẹ́rù lérí, kó fi tiẹ̀ fa báàgì síbẹ̀. Nǹkan tẹ̀mí kàn mọ́ ni pé mọ́ mẹ́jọ bó ṣe rábaràbaràbaràbà tán bá jẹ́ kán rógùtù ẹ̀, tádájọ́ ayé ò bá lè da, tọ̀run máa da.
Tọ̀run á dáa.
Ó kàn lè pẹ́ ni. Ìgbà tí gbogbo wọn bá ti wá ń jìyà ẹ̀ṣẹ̀ wọn, irú wa á ní mọ̀mọ́. Gbogbo àgbáyé ò ní mọ̀mọ́, àwọn nìkan lá máa dá ẹ̀ṣẹ̀ wọn jẹ. Bàbá Mohbad ní tiẹ̀, a pariwo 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 kó surrender. Bàbá Mohbad gan ló jẹ́ kó surrender àdúrà. Òun ló jẹ́ kàdúrà surrender ara ẹ̀. Ó ń bà kí ọmọ yẹn ní. Kí làǹfààní orógbò? Wọ́n bá kò láwé, wọ́n bù jẹ kò lóbì àpò, wọ́n bù jẹ okòrò, wọ́n fi gé ẹ̀ dáná. Ṣàngó Olúkòso lọ́mọ ìyá òun ni. Kí làǹfààní ọmọ tẹ́ ẹbí tó ti dìnnà yín lójú gbogbo àgbáyé pé kì í ṣe ẹ̀yin ló bí òun, tẹ̀sẹ̀ wá ń kọ́ba ẹ̀? Ṣé àbùkù tó ti fi kan bàbá Mohbad lójú gbogbo àgbáyé yẹn, ṣé àbùkù yẹn ṣé ó lè kúrò lára ẹ̀ láéláé? Ìyá Mohbad ní kì í ṣòun ló bí àdúrà gan fúnra ẹ̀, ní kì í ṣe bàbá òun. Ó dẹ̀ sí cover wọn, ó cover wọn. Ókè, Blessing ní tiẹ̀, Blessing, gbogbo wọn ló mọ kú tó pa Mohbad. Bẹ̀ẹ̀kan rántí pé gbogbo wọn ló bímọ o. Ẹni tó rà nínú ọ̀rọ̀ Mohbad, ó máa san. Tó bá wu Blessing, wọ́n sì sọ pé ilé ọkọ ló wà. Mo sọ kínní kan lọ́jọ́ kínní àná, mo ní ṣé tí Mohbad bá kọ́lé fún Blessing, ṣé á sọ pé ilé ọkọ ni Blessing wà, tọkọ ò ní jẹ́ kó gbà? Àbí tí Mohbad bá ra mọ́tò fún Blessing, ọkọ á sọ pé ilé ọkọ ló wà, kò ní jẹ́ kó kíyàwó ẹ̀ gbà? Kí gbogbo wọn kọ́ máa sọ orí burúkú kiri bí bẹ́ẹ̀ ránṣẹ́ wo ń bẹ̀. Gbogbo àwa tá a dá sọ̀rọ̀ yìí, ara ọmọ ló ń ta wá, àti pé kírú ẹ̀ kó máa tún ṣẹlẹ̀ sọ́mọ ẹlòmíì.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣebí òkú ló kú, òkú ló kú láti January tọ́dọ̀wọ́ bò ó.
Ìgbà tí bàbá ìyá ọlọ́mọ tán kékeré síta, ṣèbí àwọn ọlọ́pàá mọ̀ gbèsè tán gbé. Tó bá jẹ́ pé kì í ṣe pé Mohbad tinú burúkú jáde, inú burúkú méjì ló ti jáde. Inú bàbá Mohbad gan inú burúkú ni, inú ìyá inú burúkú ni. Tí bàbá Mohbad bá gbéra ìṣánlẹ̀ lójoojúmọ́, kó káwọ́ lérí, kó máa pariwo, "Ẹgbà ẹgbà mi, ẹ bá mi bẹ̀jọba, ẹ bá mi bẹ̀jọba Nàìjíríà kán gbà mí." Tó bá lẹ̀ṣẹ̀ tọmọ yìí ṣẹ̀ wọ́n, kán dáríjì, kán jẹ́ kárí justice. Kó máa pariwo bẹ́ẹ̀ lójoojúmọ́, àfi kó máa ṣe interview rádaràda tí ò wúlò, kó máa ṣe interview kiri. Ẹ bàbá Mohbad ó finú bí Ọlọ́run, ó finú bí yàn. Òun ni mo ṣe sọ pé inú méjì, inú burúkú méjì ni Mohbad ti jáde. Kí ló dé?
Ẹ ṣé gan ni ìyá jẹ́ wí tèmi.
Ẹ wo ayé Ẹ ayé yín á dá, ẹ má bètò bọ̀.
Ìyá Èkìtì.
Àmì, ẹ ṣeun mà. Jẹun tèmi.
Ọmọ yín ò ní ṣìrìn.
Àmì, àmì àtẹ̀yìn náà, àmì máa, ẹ ṣeun mà.
Tó ọ̀rọ̀ lálọ́rọ̀ yìí o. Tó ẹ káàbọ̀ sórí ètò sà.
Alájì, ẹ jẹ́ fáwọn tí ó bá pè wọlé, ọ̀rọ̀ tí Èkìtì sọ, òbí náà tí wọ́n náà sọ.
Ìtẹ̀síwájú, Aláàjì.
Tó ẹ káàbọ̀ sà, gbógun mi gbogbo lé.
Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn.
Àfi kò yàtọ̀ sí rúgbọ́n wèrè. Ẹ̀yin aláwẹ̀, ẹ̀yin náà lè pè báyìí o. Ẹja kó papọ̀. Ẹ̀yin aláwẹ̀ náà lè pè ká tó papọ̀ bẹ́ẹ̀ yẹn.
Àwa aláwẹ̀.
Ẹ̀yin ò sínú wọn. Gbógun mi, àgbọ̀n yín sà.
Ṣé wàá rí mọ̀ pé wèrè ti pọ̀n lẹ̀ rẹpẹtẹ báyìí? Ó ti pọ̀n. Aláàjì, ṣe rí anybody tí ó bá tí ì ní owó lọ́wọ́, ìwà oníwà ló ń wù o. Ìwà oníwà ló ń wù o. Òun mo fi sọ pé ọ̀rọ̀ Mohbad títí tá fi end, ẹni tó bá ní ọgbọ́n kó máa bẹ̀rẹ̀ sí kọ́gbọ́n bẹ̀. Number one, gbogbo ẹ̀yin olú ọmọ ìdílé kọ̀ọ̀kan tẹ́ rò pé bóyá ẹ̀ ń sá eré fẹ́ bí lọ́tún, ẹ̀ ń sá fẹ́ bí lọ́sì, wọn ò fẹ́ràn yín o, wọn ò fẹ́ràn yín o.
Ọ̀rọ̀ ni wọ́n sọ, Alájì.
Èmi ń sọ tọrọ gbogbo àwọn tó láǹtí kan mo mọ̀ ní Maryland níbí báyìí.
Ọ̀rọ̀ ni wọ́n sọ, Aláàjì.
Àǹtí yẹn sá gbogbo eré fún àbúrò ẹ̀ àti ìyàwó ẹ̀ kan lè wá sí Amẹ́ríkà. Ó ná more than 5 million láyé ìgbà yìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀ báyìí, wọn ń kí àǹtí yẹn mọ́. Wọ́n ní ògo wọn, wọ́n ní ògo wọn ló ń lò. Wọ́n ní bolo ti rówó tó ń ná léèyàn tó wà ń lóyìnbó. Ìyá wọn tó wá support wọn pé ẹ kó jẹ́ kán mí. Àǹtí yẹn ń sọkún. Mo forúkọ bò láṣìírí, ọ̀rẹ́ Bukky Wright ní ọjọ́ tó ń sọ̀rọ̀ ẹ̀, Bukky Wright wà ń bẹ̀. Àjọ wà ní sọ àǹtí yẹn ní Maryland ní báyìí. Mo wá advice, mo wá advice.
Kò jẹ́
Ah, ó wá ní ẹ̀gbọ́n bẹ́ẹ̀, ó ní dàbí pé wòlíì nìyí. Ó ní àwọn ọ̀rọ̀ tẹ́ máa ń sọ, ẹ jẹ́ kí n kọ́ ti bẹ̀yẹn kúrò. Tó bá ti jólú ọmọ tọ́lọ́run gbọ́wọ́ ẹ̀ sókè, ìwọ̀nba ni kò súnmọ́ ẹbí mọ́ wọn like ẹ o. Owó ọwọ́ ẹ̀ náà like o. That is number one. Ṣé ẹ rí i pé táyé bá yẹni tán, ìwà àbàjẹ́ lèèyàn máa ń wù? Mi ò blame bàbá Mohbad, ṣé bó náà ti ń ka mílíọ̀n? Ṣé ẹnájì tó fi bẹ̀rẹ̀ rẹ ni gbogbo wa máa dúró tì í? Ṣé ẹnájì ni bàbá Mohbad fi bẹ̀rẹ̀? Ọ̀rọ̀ tó sọ fún wa níbẹ̀rẹ̀ ni pé bó ṣe ìyá tó bí ẹ lọ́mọ tó tinú ẹ̀ jáde ló lọ́wọ́ lọ́rọ̀ Mohbad pé kó máa ṣẹ̀wọ̀n.
Ó máa ṣe wọn.
Ìyẹn ló ginger everybody pé yes, this man really ready for war, ẹ jẹ́ káwa náà bá já ogun yìí. Bọ̀ ńgbà tá la yé ń rówó, ó ṣẹ́ǹjì o. Mo ò lè tàn yín o. Ẹ má jẹ́ ká fi wá ní wọn kì í fi ikú ọmọ ìyá àyàn sábẹ́ kínní kan mọ̀ ṣe ń pálòwé. Ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. Even mo rí bàbá Mohbad ní party kan tó dé fìlà bí àrò tó ń ṣe tíátà, fìlà yẹn ga sókè. Kò tí nídìí gbogbo kinní wọ̀nyẹn náà. A ò sọ pé kó para ẹ̀, kò séèyàn tó máa para ẹ̀, ṣùgbọ́n wàá rí èèyàn tọ́mọ ẹ̀ kú tó yẹ pé kò balance mọ́ náà, tí òun ṣe pé bóyá anybody ló pa, tó kàn wò pé ọmọ kú mọ́ òun, kò dẹ̀ balance mọ́, tó yẹ pé wọ́n tún máa rọ ni pé ẹ̀ẹ́dẹ́ kó mójú kúrò, ṣèbó sì láwọn míì sílẹ̀, á máa rí inú ọmọ yẹn rò. Bàbá Mohbad ń ṣe bí pé òun rí inú Mohbad rò náà. A ò sọ pé kó para ẹ̀, anybody ò lè kú fẹ́ anybody, kò possible. Ṣùgbọ́n o ti attend the party, ó ti wá okay, ó ń parade ara as a celebrity now. Why you parading yourself as a celebrity? Why don't you give Yomi support kó ja ogun yẹn? Bọ̀ ó ti wo pé ibi tí Yomi ń lọ, ó máa fọ́ gbogbo ẹ̀ lójú. Bàbá Mohbad jẹ́ ti wo bá ara ti rọ òun, ó ti rówó náà, ó ti ó sọ lẹ́nu ara ẹ̀ náà. Ó ní ìgbà tí mo bá lówó tóun ò rí gan, ìgbà tí Mohbad wà láyé pé òun ti rí. Ṣé yẹn ló ń sọ ni? Ṣé yẹn? Mo sọ̀rọ̀ kan lánàá, tẹ bá rántí, mo ní bíkulé ò pa ni,
tòde ò lè pa ni.
Mohbad ò kàn fúnra ní àtìlẹ̀ ló yẹ kó ti jápa fún gbogbo wọn. Gbogbo wọn ló mọ nǹkan tó ṣẹlẹ̀. Bàbá Mohbad ń cover àdúrà o, ó dẹ̀ ń cover Blessing.
Blessing.
Mo sọ̀rọ̀ kan lánàá, báwo la ṣe máa sọ pé ilé ọkọ orí burúkú wo? Ilé ọkọ tó yẹ pé ó máa gbé wèrè àwọn family ó jẹ́ ókè wà ní délé ọkọ, wàá kàn pùtù kọ́ lásán tó ló máa pùtù sí bàbá ọkọ àti ìyá ọkọ pé ṣé ẹlẹ́mi ọmọ yín lò ṣá, ṣèbí èmi ló bí ọmọ, ọmọ ẹ̀ ó máa fi bọ̀. Game ni gbogbo wọn ń play, ó ti wọ̀n sójú ayé ń sìn. Aláàjì, bí game yìí ṣe ń lọ, tó bá yẹ pé nǹkan tí kóòtù wọn máa gbé dé criminal court nìyẹn, kò sọ̀rọ̀ máa tó kọ́kọ́ sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́ yẹn, Orí máa yẹn ó pé látàyé dọ́run. Bó ṣe máa ṣe nìyẹn o. Document ní kóòtù máa ń follow o. Negligent lásán kàn sọ pé kẹ́niyẹn lọ sọ fine. Clan work gbogbo wọn dẹ̀ níbi tó fẹ́ ti ẹjọ́ yẹn lọ dẹ̀ nìyẹn. Kí ló dẹ̀ fà á? Àwọn ìdílé Mohbad fúnra wọn ló fún wọn ní gbogbo chances wọn yẹn. Ẹ gbàgbé pé Nàìjíríà corrupt, kò corrupt. Ṣé Nàìjíríà corrupt nígbà tí kí lorúkọ bọ̀bọ̀ tó pa sóòtẹ́ẹ̀lì nígbà ìpàdé kìíní tí wọ́n já Timothy.
Timothy, Timothy.
Ṣé Nàìjíríà corrupt nígbà bọ̀bọ̀ tó tún ẹ̀ṣẹ̀ lọ wú òkú ẹ̀ bọ́? Wọ́n ti rí mọ̀ pé àwọn people yẹn fúnra wọn. Ẹgbọ́n kan tí Oríyọmí sọ náà, ó nígbà táwọn òbí ọmọ òfẹ́ justice, oníṣẹ́ kò para òun ni, because òun náà ti rí tán, òun ló yẹ step aside. So ibi tọ́rọ̀ yìí ń lọ, àwọn people yẹn wọ́n lè jẹ lọ o, because lẹ́yìn ìgbà tí criminal court bá ti dá ẹjọ́, who are we? Ṣàfẹ́ lọ́ máa múyàn láàrin ìgboro ni? So mo sọ pé everybody kó máa kọ́ ọgbọ́n. Bàbá Mohbad, ó kù díẹ̀ káàtó sọ́wọ́ ẹ̀ mú olè tán ni. Ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó, Aláàjì.
Ṣé Èkìtì kọ́ lẹ́yìn náà?
Èkìtì ni mí.
Ok, mo fẹ́ get pé ó dé Èkìtì méjì tó against Èkìtì báyìí.
Èkìtì ni mí.
Bẹ́ẹ̀ni,
Ìyé Èkìtì sọ̀rọ̀, gbógun mi náà wọlé. Mo fi rántí pé Èkìtì làwọn náà.
bẹ́ẹ̀ni.
Tó bá máa sọ̀rọ̀ títa wáyé ń sìn ẹ̀ ló ṣe ń gbọ́ mi, Aláàjì.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín dáadáa.
Tó bá máa sọ̀rọ̀ ń sìn wá ní Ìjẹ̀bú láhùn, Ìjẹ̀bú láhùn. Kò ń ṣe gbogbo Ìjẹ̀bú ló láhùn, mi ò lè tàn yín o. Kò ń ṣe gbogbo Ìjẹ̀bú ló láhùn o, bọ̀ owó lè jẹ́ pé àwọn tó láhùn pọ̀ ju àwọn tí ò láhùn lọ. So ìdílé bàbá Mohbad gan wà òkè. Ṣé báwọn sọ gbogbo ìgbà yẹn pé ẹ̀gbọ́n ẹ̀ ibo làwọn ẹ̀gbọ́n ẹ̀ wà, ibo làwọn ẹbí ẹ̀ wà? Ó jẹ́ ká ẹ wo bọ́ọ̀rọ̀ yẹn náà, ẹ kẹ́ wo ibi tó end sí báyìí. Dàtún ṣe bàbá Mohbad gan ó ràn rí ìgbà yẹn pé ìgbà tó dẹ̀ owó ti wà láyé lọ́wọ́ náà, ó ti ṣẹ́ǹjì náà, òun kò fẹ́ láàgò mọ́lẹ̀ mọ́ náà, òun kò fẹ́ sọ pé òun ready àti kú mọ́ náà. Ó ń cover àwọn ọmọ wọn yẹn. Mi ò dẹ̀ mọ reason, bọ̀ ó jẹ́ kó rántí pé gbogbo nǹkan tóun ṣe, ara ayé ń wò.
Wẹ́
Àwòdì òkè ní tó rò pé òun wo ara alẹ̀, ara ayé gan ń wò náà lókè. Tó gbogbo nǹkan tí bàbá Mohbad yìí ṣe kò ní gba yìí tó bá yá o. Òun ló dẹ̀ máa jẹ̀yà tó pọ̀ jù. Kẹ́ ẹ sọ fún ẹ jẹ́ kéèyàn mi wọlé.
ok, ẹ ṣé gan ni sà. Hello, hello,
Hello sir. Hello sir. Ẹ sà, ẹ kúrọ̀lẹ́ sà o, ẹ kú ètò sà o.
àwa nìyẹn.
Ẹ sà, Sànúsí onírẹsì ló ń sọ̀rọ̀ sà o.
Orúkọ yín? Ah, ẹ̀yin Sànúsí onírẹsì aláwẹ̀ kọ́ yẹn.
Sànúsí onírẹsì ló ń sọ̀rọ̀ sà. Bẹ́ẹ̀ ni sà.
Ok, kí ni nǹkan tá à ń gbé yẹ̀wò lórí ètò ní ìrọ̀lẹ́?
Aláàjì, ẹ jẹ́ ká máa wọlé.
Ah, nǹkan tẹ̀mí máa fi dá sí ni wípé lórí ọ̀rọ̀ kóòtù tán lọ lénìí àti lórí ẹjọ́ tán rò lọ́hùn.
Ẹ
So mo fẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé ẹjọ́ tí ọba ayé bá dá tì, ọba tọ̀run kò lè dá tì. Torí pé Ọlọ́run ọba, ọba tí kì í ṣe ọba alábòsí ni. Ó sì ń rí odò nǹkan tí ó ń lọ, ó mọ odò nǹkan tó pamọ́ àti odò nǹkan tó wọ̀n. Àti wípé ẹjọ́ tí nọ́ọ̀sì rò tí wọ́n sọ pé ìgbà táwọn àti wọ́n dènà ti ń pe àwọn pé káwọn máa bọ̀, táwọn fi wá débẹ̀, táwọn fi wá bá pé wọ́n nu ilẹ̀.
ẹ wà wọ́n.
So èèyàn ò rí i pé nǹkan kan gbogbo nǹkan náà ọwọ́ náà gbogbo ẹ̀ wà. Abẹ náà kó túbọ̀ jẹ́ kí ẹjọ́ tó jẹ́ títí ẹjọ́ tó jẹ́ déédéé kọ́lọ́n jẹ́ kí ọwọ́ ìjọba kó tètè tẹ̀ kí Mohbad kó má jìyà náà gbé.
Àmì ṣé aláwẹ̀ lẹ́yìn àbí?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà,
Ẹ dẹ̀ fẹ́ gba ẹ̀bùn àwẹ̀.
bẹ́ẹ̀ ni sà.
Àbẹ́yìn onídìí ẹ̀bùn àwẹ̀.
Kí ni fẹ́ jẹ lálẹ́, Aláàjì?
Ah, a níbi ẹ̀ sà.
Kí lẹ wish láti fi sínú ìrọ̀lẹ́ yìí?
Ah, ó mi kí n jẹ ráìsì sà.
Ráìsì náà lẹ onírẹsì náà nìyí.
Onírẹsì.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà.
Ráìsì yóò wù lórí yín pé àá padà wà mọ́ harvest ráìsì lórí yín bí mo ṣe wù tán ipa á padà mọ́ gbin ráìsì lórí yín o.
Oúnjẹ ọmọ skúlù ni, ọmọ skúlù sì ni wà ní.
Ok, báńkì wo lẹ ń lò?
Ó pè sà.
Opay, ó yá, ìpè Opay àkáǹtì yẹn.
Òpè yìí náà ni.
Kí lẹ pé?
938 90 9 90.
Kí lẹ pé? Ẹ tún pé, ẹ tún pé. 9038. 38.
90 38 1 38 83.
83.
13.
13.
89.
89.
Bẹ́ẹ̀ ni sà.
Akíntúndé Mọ̀rúfú ló wà mí.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa wò bẹ́ẹ̀ yẹn tó bá ti wọlé sódà ká mọ̀ pa ti mú ti ọ̀dọ̀ yín náà kú mi bẹ́ẹ̀. Sódà eléyìí tí lọ́ máa ẹ máa ju ojú ẹ̀ bẹ́ẹ̀ tó bá ti wọlé kẹjẹ́ ká mọ̀ ká lè sùn lọ sí apá ọ̀dọ̀ ẹlòmíì.
Yes sir. Yes sir. Ó ti wọlé sà, ó ti wọlé sà, five àti wọlé sà.
5,000 ti wọlé. Ok, ọ̀yá, ẹ lọ máa prepare kan sínú.
Nígbà tí aláyè ti ń pín nǹkan àwẹ̀, a kí gbogbo àwọn tó fún wa ní nǹkan àwẹ̀ láti máa fáwọn aláwẹ̀ o.
Àfi gbogbo àwọn akí gbogbo àwọn tí wọ́n ṣe
A kí gbogbo ẹ̀yin màmá wa tẹ́ ẹ ṣe onígbọ̀wọ́ nǹkan àwẹ̀ láti máa fáwọn aláwẹ̀. Lágbára Ọlọ́run, ojú òní tí yín, ibi òní pa yín.
Àmín, àmín, olórí ọ̀rọ̀ ni.
Torí tá a bá ní ká máa dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan àti bọ́sàgbàmí pa àti
Ọjọ́ àrà àwọn aláwẹ̀ ó dẹ̀ sùúrù gbogbo nǹkan tó fẹ́ dá sí tòní.
Akíwà o, ẹ ṣeun.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ẹ sọ̀rọ̀ sókè dáadáa, ẹ sọ̀rọ̀ sókè dáadáa, ẹ sọ̀rọ̀ sókè dáadáa.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yìí àti bíyẹn pọ̀.
Ó kọ́ mi ní Ibrahim Mustapha láti ìlú Kòròdú.
Ibrahim Mustapha láti Kòròdú, àdúgbò àwọn bàbá Mohbad náà.
Bẹ́ẹ̀ni.
Kí làwọn nǹkan tá à ń gbé yẹ̀wò lórí ètò?
À ń sọ̀rọ̀ nípa justice fún Mohbad.
Kí la ló ṣẹlẹ̀?
So ẹ wá sọ pé ó yà pé bàbá Mohbad ò fẹ́ justice fún Mohbad.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o.
Gbogbo àwọn.
Mi ì sọ bẹ́ẹ̀, àwọn èèyàn náà má ìdí àwọn.
No, ẹni tó kó wọlé, mọ́mì tó kó wọlé.
Ok, kí ni wọ́n ló fà á?
Mọ́mì tó kó wọlé. Wọ́n ní pẹ̀lú àwọn ìṣesí kan tí wọ́n ń ṣe.